Yeah, mo kí gbogbo àwa tá wà lórí ètò. Happy birthday to the celebrant. Long life and prosperity.
Thank you.
Ẹ ṣé gan tẹ́ ẹ gbé mi wọlé lè ní o. Mo máa ń tẹ̀lé program yín. Ọlọ́run á tún ti gbogbo wa ṣe. Ẹni tó filé àtọ̀nà ẹ̀ lẹ̀ tó ń tún tẹni ẹlẹ́ni ṣe, Ọlọ́run náà ló máa ń tún tiẹ̀ ṣe. Ọlọ́run á gbàdúrà wa. Ṣé rí, mo máa ń sọ nǹkan kan nípa ọ̀rọ̀ justice for Mohbad yìí fún Westo àtàrífà. Then because èmi ò like kí n máa lọ sókè, mo like comment section gan, mo máa ń gbádùn comment any life tí n bá wà. Ṣe rí ìjà tá à ń jà yìí, àwa kan ń wò bíi pé ìjà kékeré ni. Kò ń ṣe ìjà kan kékeré o, àwọn alágbára là ń bá jà o. Government and the people in power, the rich people. Ṣe get? So mo dẹ̀ máa ń sọ fún wọn pé ẹni tó bá fẹ́ jàjà yìí, ó máa múra, because tí àbókí bá fẹ́ ra oògùn lọ́wọ́ ẹ̀, tó bá ń tógun, máa bèrè lọ́wọ́ ẹ̀ pé ṣé ó ti ṣe é rí. Nǹkan tó ti ṣe mí rí kí n tó kúrò Nàìjíríà ni. Ṣó yé yín? Ìlú mi tí mo ti wá, ọmọ Èkó ni mí, tapá ti tán mi. Ilé ọba gan mo ti wá, ṣùgbọ́n gbà tó di pé afẹ́jọba, wàhálà ṣẹlẹ̀. Bọ̀dá láti ẹni tó bá mọ eré aké lẹ́kọ̀ọ́, petition tó kọ́ ń pa bí ṣe kéré tó yìí, òun ló ń lọ lọ́hùn yẹn. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí Mr. Wale sọ pé gbogbo nǹkan táwọn Darosha ń sọ tó ń ṣe yẹ, kò ń ṣe agbára wọn. Àwọn ọlọ́pàá náà ń fún wọn ní go ahead. Àwọn ọlọ́pàá ló ń kọ́ wọn ní nǹkan tó fẹ́ ṣe. Àwọn ọlọ́pàá ló ń kọ́ wọn ní ọ̀nà tó fẹ́ tọ̀. Ọlọ́pàá ò dẹ̀ déédéé kọ́ wọn, bọ̀dá láti. Àwọn ọlọ́pàá yẹn tẹ́ ń wò yẹn, àwọn kan náà ń fún wọn lágbára. Ọlọ́pàá kò ń déédéé, ìwé tó kà kọ́ náà fi ń gba position lọ́lọ́pàá o. Political position náà ń gbà lọ́lọ́pàá. Ó dàbí kó fẹ́ gba commissioner lẹ́kọ̀ọ́ ni. Òṣèlú ni.
Kò dẹ́ ṣe Pé tó kó tó di sergeant àbí kí ló yé wọn yẹn, ó kò ń ṣe investigation ló máa ṣe kó tó di olù.
Rárá o, wọ́n máa fi ń compensate wọn ní appointment ni. Ẹ lọ confirm ní gbogbo àwọn tó ń ṣiṣẹ́ ọlọ́pàá. Mo láwọn.
That's what I said na.
Yeah, so òun ni And àwọn tó fún wọn l'appointment, wọn ò lè ṣe kọjá instruction tó bá fún wọn.
Appointment kejì pé bóyá o ṣiṣẹ́ dídì.
So instruction náà ń ṣiṣẹ́ lórí ẹ̀. Can you imagine? Okay, ẹjọba lọ́dọ̀ wa.
Torí ọ̀rọ̀ bá ọba kìnìún ni Adéjọbí ṣe di PPRO federal, torí nǹkan tó sọ ń pa Mohbad nígbà tá a ṣe bẹ̀rẹ̀ náà fi fún ní PPRO.
Bẹ́ẹ̀ni sà, ọ̀rọ̀ yín ni mò ń tẹ̀lé. Ọ̀rọ̀ yín ni mò ń tẹ̀lé, but nǹkan tẹ́mi fẹ́ fi.
Nàìjíríà lèmi wà, èmi wà lédì sí àmọ́ tó ń ṣẹlẹ̀. Mo ní kájá ká wá ọ̀nà bá ṣe máa mú for the ground.
Mo mọ̀, hello sir.
Ẹ ó
Hello sir.
A pariwo lórí social.
Mr. Wale, máa ẹ jẹ́ kó sọ̀rọ̀.
Hello sir. Ṣe rí nǹkan tẹ́mi sọ, nǹkan ibi tẹ́mi kàn ti fẹ́ takò yín díẹ̀ ni pé ẹni bóyá ká wá owó díẹ̀, ká wá àwọn ọlọ́pàá kan ká fún a ní ìdẹ̀. Ọlọ́pàá máa tún rope wa ni, because wọn ò sí side wa. Side àwọn tó ń fún wọn ní appointment náà wà, side àwọn tó ń fún wọn lówó, side wọn náà wà. Ẹ wo àwọn ọba yẹn, ẹ wo wọn bó ṣe ń ṣe. Ọba míì máa fẹ́, ó máa fẹ́ kúrò nínú ilé ẹ̀ lọ sí market square ìlú ẹ̀, ọlọ́pàá bíi mẹ́jọ máa tẹ̀lé, which is not supposed to be so. Ṣe get? So tábà náà tún lọ ń fún ọlọ́pàá lówó, ó dàbí pé a kàn tún fẹ́ máa a fẹ́ máa kó ọwọ́ ra wa lọ síbi tí ò yẹ ká tọwọ́ ra wa bọ̀ ni wọ́n á tún rope wa. But èmi fẹ́ ká mọ̀ nǹkan kan, èmi fẹ́ assure gbogbo wa, because wọ́n lójú inú lejò ń lò nínú gbogbo ọ̀rọ̀ yìí. Ẹ má doubt age Ìmọ́lẹ̀, ẹ má doubt ọjọ́ orí, ẹ má doubt irú èèyàn tó jẹ́. Òun fún rẹ̀ ló máa jà fún rẹ̀. Ẹ gbàgbé ẹ, kò sí ṣe rí. Different strategy Different strategy làwọn èèyàn yìí ń lò ó.
Ọlọ́run, I believe you.
Wọ́n ti kọ́kọ́ lo strategy kan pé àwọn tó ń fight fún true justice kan bára wọn jà. Ìyẹn o, ó fẹ́ work, but Ọlọ́run ò ti jẹ́ kó work. Wọ́n lo strategy, wọ́n fẹ́ rope bàbá, but kò síbi tó ń rí bàbá yẹn rope sí, because kò sí anybody tó lè sọ pé nǹkan. Wọ́n sọ pé ó jíṣẹ́ nílé ọmọ ẹ̀, wọ́n sọ pé òun ló sin ọmọ ẹ̀, òun ló ra pósí. Ṣé proof wà? Ẹ kó wà náà. Tẹ́ bá ti ní proof, ìyá Mohbad ní bàbá Mohbad ló gún Mohbad pa ẹ, tó bá ti ní proof, kó kó wà náà. Ṣe rí pé gbogbo ọ̀nà náà fẹ́ gbà, gbogbo ọ̀nà náà fẹ́ lò, ṣe get? But wọ́n ò rí lò. But Mohbad fún rẹ̀ ló wà ń bi ìjà yìí. Gbogbo àwa tá wà lórí ìlà àtàkùn ń tá à ń sọ̀rọ̀, tá à sùn, tá à wò yìí, kò ń ṣe pé a mọ Mohbad rí o, but spirit kan wà lára bọ̀bọ̀ yẹn tó wò pé òun fẹ́ fi gbà wọn kan lẹ̀. Tẹ́ bá dẹ̀ rántí, bàbá Mohbad sọ nǹkan kan níbẹ̀rẹ̀ issue yìí. Ó ní issue Mohbad yìí, ó máa gbé àwọn míì ga, ó dẹ̀ máa sọ àwọn míì dẹdun arinlẹ̀. Ẹ máa wo issue yìí, ẹni tó woman tó pè lẹ́ǹkan, wọ́n sọ̀rọ̀ yẹn, ẹlòmíì máa yarọ lórí issue yìí, ẹlòmíì máa fọ́ lójú, ẹlòmíì máa kúkú àìmọ̀dí, because spirit tí ò yẹ kán bájà, òun náà ń bájà. Ṣe rí àwọn ọlọ́pàá, kò sí nǹkan tá a lè ṣe. Even judge, àwọn judge yẹ, àwọn èèyàn kan náà, even SAN, political appointment ní SAN ní Nàìjíríà. Tó bá dé level kan, wọ́n á pe SAN yẹn, wọ́n á control ẹ̀ pé, "Ọ̀gbẹ́ni, this is what we want." Ṣóyè yín?
But ìjà yìí, èmi mọ̀ pé Mohbad fúnra ẹ̀ ló fẹ́ jà. Láàrin ara wọn, wọ́n á ṣìṣe. Láàrin ara wọn, wọ́n á kọ̀yìn síra wọn. Láàrin ara wọn, like even Wunmi and some other cohort tọ́jọ́ ń support ara wọn, wọ́n máa jà. Ẹ lọ kọ́, ẹ lọ kọ́ lẹ̀kẹ́ máa wo nǹkan tí mò ń sọ yìí. Wọ́n máa kọ̀yìn síra wọn, ibi àṣírí yẹn máa tú. Ọlọ́pàá mọ nǹkan tó yẹ kán ṣe náà. Ìgbà tí Darosha ń sọ pé wọ́n hack account òun ní IG, ṣé to ordinary layman tó bá sọ orú yẹn fún yàn, kò yẹ kán fún 40, kán fi 40 sí wọnú cell pé ṣé o mọ nǹkan tó ń sọ ṣá? How do you mean pé wọ́n hack account ẹ̀? Ó yá, prove it to me pé account ẹ̀ wọ́n hack ẹ̀. Yàtọ̀ sí pé wọ́n ní o ra pósí tó kọ síbẹ̀ fúnra ẹ̀, kí ni nǹkan míì tó tún ṣe tó fi lè sọ fún wa pé wọ́n hack account yìí? Wọ́n ò béèrè because ibi nǹkan tó ń sọ fún wọn, òun náà ń sọ jáde. Ọmọ kékeré ni Darosha náà, ẹni tí ó ti pé 30 years, mi mo doubt ẹ̀ tó bá ti pé 28. Ṣe get? Kí lọ ọpọlọ wo ló wà lórí ẹ̀? Kò sọpọlọ kan lórí ẹ̀. Bọ̀ nǹkan tọ́lọ́pàá ń sọ fún wọn, tẹ́ bá dọ́gbọ̀dọ̀ ọlọ́pàá tí issue bá ṣẹlẹ̀, ọlọ́pàá máa sọ fún yín pé nǹkan báyìí, nǹkan báyìí ni kò ṣe, especially tó bá ti rówó. Ọlọ́pàá Nàìjíríà wọ́n, tẹ́ bá ti lówó lọ́wọ́, wọ́n wà fún yín 24/7. That is why ẹ máa wo ikú wọn, àwọn ọlọ́pàá, kò sí èyí tó ń darúgbó nu wọn. Mo sọ́ọ̀rì, mi mọ̀ bóyá ọlọ́pàá ní ẹnì kankan àbí tó ní family nú ọlọ́pàá, wọn ò ń darúgbó. Kò dẹ́ ṣe gbogbo wọn náà ni wọn ò da, ìmíì wà nù wọn tó da, but wọn ò kì í jẹ́ kán ní level. Èyí tó da tó fẹ́ ṣòótọ́, wọn ò ní ní level, wọn ò ní rí tí wọ́n rò. Ṣe get? Àwọn ọlọ́pàá gangan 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 náà wà ń di ọ̀rọ̀ yìí. Bàbá Mohbad, èmi kàn fẹ́ kí a máa fàdúrà ràn wọ́n lọ́wọ́, ká máa fàdúrà ràn bàbá Mohbad lọ́wọ́. Mohbad, spirit Mohbad wà lẹ́yìn bàbá yẹn, Ọlọ́run gan dẹ̀ tún wà lẹ́yìn bàbá yẹn. Ìdí òótọ́ ó máa hàn náà. Ìdí òótọ́ máa hàn. Competition against mi lọ eré aké ní nǹkan tí mi ò ṣe. Ọba ní mo bóun jà. Ọba mi, tẹ bá wo profile mi, ẹni tó bá notice, ó máa mọ àdúgbò tí mo ti wá lẹ́kọ̀ọ́. Ẹ ọba tá à ń sọ yìí gan tí à ń àlẹ́jì yìí, ọ̀rẹ́ tímọ́tímọ́ lòun àtọba mi, ọba ìlú mi. Ti lásù, mo yọ àáké, mo yọ àdá, mo wá bóun jà ń lé, which is not truth. Buhari tó jẹ́ olóòótọ́ nu ọlọ́pàá tó dẹ̀ sọ fún mi pé, TJ, máa lọ ilé ẹ̀, kò sí nǹkan kan. Tí ọba bá padà dé, àmọ́ nǹkan tá a máa ṣe, àmọ́ nǹkan tá a máa sọ fún wọn. That is Lagos State for you. Tẹ bá dẹ̀ máa wò ó sìn, agbára Èkó wọ́n ti gbé lọ Àbújá. So gbogbo Nàìjíríà àwọn náà ní, but God knows how he do his work. God will surely perfect his way on this cause. Nǹkan tí mi fẹ́ sọ fún yín ni, ẹ má bọkàn jẹ́, ẹ má jẹ́ rò pé bóyá irọ́ o. Case yìí, we are having headway very soon and God will perfect everything that concerns it. Ẹ ṣé gan, bọ̀dá láti ẹ jẹ́ kí n drop because ibi iṣẹ́ mo wà, mo kàn ní kí n sáré yẹ opinion. Ẹ ṣé gan.
Sure. Ah.
Ẹ̀gbọ́n, ṣé mo lè sọ̀rọ̀? Ẹ káàárọ̀.
Yeah, ẹ má sọ̀rọ̀ lọ, mò ń bọ̀.
Bọ̀dá Láti.
Bọ̀dá Wálé, mò ń bọ̀.
Ọ̀rọ̀ lẹ́gbọ́n yẹn o.
Mò ń bọ̀, ẹ jẹ́
Mr. Wale, ẹ káàárọ̀.
Princess, mò ń bọ̀, one minute.
Ẹ káàárọ̀ ma, mummy Aniki.
Ẹ káàárọ̀ ìyá mi. A ní àtúkọ̀.
Yes ma, ẹ káàárọ̀ ma.
Are you?
Yes ma.
I greet everybody in the panel. Ẹ káàárọ̀ gbogbo ilé o.
Ẹ jọ̀ọ́ ṣé inú yín ẹ jọ̀ọ́, ṣé inú yín ò dùn bí àdúrà ṣe sọra ẹ̀ di Jésù ni fún olè apá ọ̀tún àti olè apá òsì?
Ẹ má ti èmi kàn tiẹ̀ fẹ́ bá ẹ̀gbọ́n láti sọ̀rọ̀ ni because I notice him látànà àná tí mo pè wọ́n, mo notice wọn. Ẹ má bínú, mo ṣì wà lórí bed mi, mo ṣẹ̀ lajú ni. Ọ̀rọ̀ Mohbad náà ni mo gbọ́ láti àárọ̀, fóònù mi ṣiṣẹ́ mọ́jú ni. Ọlọ́run kó ràn wá lọ́wọ́. I just want to encourage him pé kẹ́gbọ́n má banújẹ́ rárá because I know he was down yesterday. He was down yesterday, maybe because of information tí wọ́n gbà lánàá lórí nǹkan tí wọ́n bá bọ̀ níbi tí wọ́n lọ.
Ẹ wò, Kò sẹ́ni tí ò lọlẹ̀ lánàá yẹn, but Bukky ti Bukky ti jáde, ó ti sọ̀rọ̀.
I know he was down. Àwọn èèyàn náà down.
Bukky ti jáde, ó ti sọ eléyìí tó ń jẹ́ gidi ọ̀rọ̀. Ẹ rí i pé inú everybody gan tún dùn láàárọ̀ yìí ni.
Yeah, nǹkan tèmi kàn tiẹ̀ fẹ́ sọ ni pé káwọn èèyàn má jẹ́ ká feel bad because the more we try to get down, it will affect Baba Mohbad and it will make those people to continue to make mockery of us. Tí a dẹ̀ mọ̀ pé Ẹni tó rẹ́rìn ni ó wà nù Bible, he who laugh last laugh best. Òun lọ̀rọ̀ wa. But one thing I just want to say, I want to pump out here is the legal team. We need to know what they stand for.
Thank you, mommy.
I must come out now. Whatever anybody want to say, àtàwọn tó fẹ́ screen record, àtàwọn tó fẹ́ send ẹ̀ sáwọn tó bá mọ̀ pa ẹ̀, let them go and do it. We cannot continue this way for the past 8 months. I said it yesterday. Àwọn tí wọ́n ṣe tán ṣe ọ̀rọ̀ yìí tí ó débi tá a fi ń rẹ́nu sọ̀rọ̀ lénìí, tí wọ́n ní kí wọ́n pe, kán ní kán pe Darosha, tán ní kí wọ́n invite Darosha yìí. They are not legal team o. The people that did this one, they are not from legal team. Good morning.
Bọ̀dá Láti. Bọ̀dá Láti.
Mr. Wale, jọ̀ọ́, ẹ jẹ́ kí n sọ̀rọ̀ sá.
Ẹ jẹ́ bọ̀dá Wálé, ẹ ní sùúrù, ẹ jẹ́ kán sọ, ẹ má interject tó bá ń sọ. Ẹ jọ̀ọ́, mo sì ń bọ̀ lọ́dọ̀ yín.
Ẹ̀gbọ́n, mo tún padà sọ́dọ̀ yín. Mo pè yín padà lálẹ́ àná, mo rí pé ìgbé kọ́. I know you are not yourself yesterday. Ẹ jọ̀ọ́, ẹ gbàgbé ń pa ẹ̀. Ọlọ́run tó ti dùn yín nú, tó ti fún yín lágbára láti bẹ̀rẹ̀, kò ní padà lẹ́yìn. Don't be down. Kò sí bí eléyìí ò ṣe ní ṣẹlẹ̀. Don't be down, don't be weary. We are on the right path. Only that àwọn tá à ń bá rìnrìn àjò yìí ni kí wọ́n má gbé wa ṣubú. Àwọn ni kán má gbé wa ṣubú.
Mr. Muiwa ni problem tèmi.
Ẹ jẹ́ òun náà mo fẹ́ sọ̀rọ̀, mi ì tí sọ̀rọ̀ débẹ̀, ẹ̀gbọ́n. Àwọn ni kán má gbé wa ṣubú. Ẹ jọ̀ọ́, one second. Mo fẹ́ sáré mú.
Because mo ṣe justice rí, kò rí báyìí. Bọ̀dá Wálé, kí lẹ fẹ́ sọ? Ẹ sá
Sáré bọ̀. So what I was saying is, àwọn tó wà ní legal team, àwọn ló fẹ́ gbé wa ṣubú o. Tí wọ́n bá ti mọ̀ wípé wọn ò fẹ́ kí wàhálà àwọn èèyàn já sásán, tán dẹ̀ fẹ́ kí Mohbad kó súre fún everybody, kó pín wa lérè, kó pín wa lérè, kó pín wa lérè. Now, àwọn tí wọ́n ṣe iṣẹ́ yìí, tí wọ́n ṣe iṣẹ́ tí wọ́n ṣe dé ibi tá a fi ń rọ̀rọ̀ sọ̀rọ̀ yìí, wọn ò pariwo ara wọn síta wẹ̀gbọ́n. They didn't announce themselves, but when they want to join this legal team, àwọn èèyàn ń pè wọ́n ní anti-justice now. Àwọn tó ṣe wọn kì í ṣe group ẹ Aries o. They are not Aries group. They are not Aries group. When we see people that want to work at mama sáré castigate ara wa, we don't know them, we don't know who they are, àmọ́ wọn ṣe kí lórúkọ ẹ̀, anti-justice ni wọ́n, they are for interest. But ẹ tí gbà wọ́n láàyè kí wọ́n ṣe kankan, kẹ́ ẹ rí traces pé anti-justice ni wọ́n. Àwọn tí wọ́n ṣe ọ̀rọ̀ yìí, wọ́n ti file ọ̀rọ̀ yìí láti March. They are doing it underneath that nobody knows about it until ìgbà tí Darosha lọ sí ibi tí wọ́n gbé lọ, kó tó di pé ẹ bẹ̀rẹ̀ sí ní mọ̀ wípé wọ́n ní ẹ wọ́n invite Darosha. Muyiwa is really giving us trouble, and according to tí mo ṣe gbọ́, Muyiwa ò tán mọ́ bàbá, kò tán mọ́ bàbá. Ó kọ̀ wá opportunity pé òun ready láti help bàbá ni, and being that position tí bàbá wà, bàbá wà wípé ó need assistant. Ó wà wò wípé bóyá toró ti rí pé Múyìwá wà nílùú òyìnbó, he can help me. That's why tó fi kó sọ́wọ́ bàbá. Ọlá ìlú òyìnbó ló fi kó sọ́wọ́ bàbá. Now people don't want to know that nígbà pé bàbá ti sọ pé òun ti òun fà á lé lọ́wọ́. Ìlú òyìnbó ló jẹ́ kí bàbá ṣe bẹ́ẹ̀. Bàbá fà á lé ẹ lọ́wọ́ and you don't want to, you know that you are not for justice. Why are you putting us on this stand? Nítorí pé tó bá wà fún justice ní gbogbo nǹkan táwọn public ń sọ, you will go along with them. Ẹ jọ, látijọ́ tí máa yìí ti sọ̀rọ̀ ń sìn, tó ti wá sórí platform láti sọ̀rọ̀ GoFundMe, tó tún ti sọ̀rọ̀ wípé òun dissolve group kan, did this man come out to tell us anything? Did he come out to tell us the progress concerning this justice? Why are they putting us in this line? And when you look round, you will see that everywhere is quiet now. Where are they? Are we going to continue like this? And we want these people to rope Baba.
Because they are ready to put all this thing on Baba if care is not taken. They want that man to go to jail. They want to rope him. Where are they? Where are the evidences that we have that this man will not go to jail? That at the end of everything, all of us, we will not feel sober. Because since yesterday, I was not myself. My spirit was a little bit, I'm not down, but I'm hurt in my spirit with what is going on, what they are doing. But they don't want people to talk. That is part of people that is what is affecting Arifa and where Arifa is till today. People show forth that they want to assist these people. They keep calling them behind. No, you don't know who is you. You don't know this person. You don't know this person. Don't allow this person. Don't allow this person. That's why Arifa is still there. Kí ló dé tá à ń ṣe báyìí fúnra wa? Westo is hiding in a place that is not safe now. We don't know about him. This is what we do to ourselves. All because of justice.
Ọ̀lẹ ni Westo.
Àwọn tí wọn mọ wọn gbẹ́nu owó Mohbad now. Wọn ò mọ ìrìn àjò Mohbad. They just decided to help Mohbad. Now look at where we push them to or where they push them, because I'm not part of it. I try to help, but they don't want them to talk to people. They believe anybody you talk to, they are anti-justice. How do you even recognize anti-justice gangan? How do you recognize who is for real justice? Kàn sọ fún mi báyìí níbi tá a dé lọ́wọ́lọ́wọ́ báyìí. What are the team doing? Àwọn team, where are they? What are they doing? They don't want us to mention team. Some set of people go there that's okay, they want to do this, they want, where are they? Where is the feedback? What are they giving? What is the information they are giving back to the public that this is what is going on? We don't want them to come and tell us, kó tó di pé wọ́n ṣe. But when they did it finish, kí ni wọ́n ṣe? Kí ni outcome? Like I said, people that did this one, they never come out to tell anybody this is the way they want to do it. They were doing it underground. And when the result came out, we heard as they invited kí lorúkọ ẹ̀, Darosha to come to the station. They don't want to take glory. They don't want to take glory. They don't want to take glory. It's true. Because tá bá ti ń sọ̀rọ̀, àwọn kì í fẹ́ ká sọ̀rọ̀. What is not true?
Aniki.
Kí ni ò true?
Aniki.
Are you telling me the people that invited Darosha, is it the legal team that did it? Is it legal team that did it? Ẹdún ẹ̀gbọ́n ní sùúrù sà, ẹní sùúrù sà.
Aniki.
Ṣé legal team ló gbé ló invite ló competition fún Darosha ni? Is it legal team? What do you mean by yes? It's not legal team if you don't know. It's not legal team. Let me tell you, if you want to know what you don't know, it's not legal team that did it. It might be Odumosu. Somebody is paying Odumosu separately, underneath, that you guys did not know. But they don't want people to say, they don't want people to say the truth. Ẹ jọ̀ọ́, ẹ lọ, ẹ jẹ́ ká ní sùúrù fúnra wa. Ẹ jẹ́ ká ṣe nǹkan tó máa tí kò ní jẹ́ kán da ọ̀rọ̀ yìí lé bàbá lórí. They are planning all their best to make sure that this man go down. And it's not for us. So it's in our hands how they want to handle it. That this man will not go down. That this man will not be derailed. Where are they? Where are they now? Kí ni nǹkan tó ń fún wa? Kí ni wọ́n fún wa jẹ? Kí làwọn legal team fẹ́ fún wa jẹ? Kán wá sọ fún wa lórí ọ̀rọ̀ tó wà lẹ́yìn níbi tá a dé yìí. Because majority of the people are getting derailed. Their mindset is getting down. Let them come and tell us what they want us to follow. Let them come and tell us what exactly we want. I hope God will help us. We will laugh last, laugh best. We want to laugh at the end, but we don't want anything to affect that man because he's the only one in the right path of justice. He's the only one fighting for justice. He has accepted that they should go to court. Yes, let Adura go and face it. Adura has accepted. Let him go and face it. He accepted that he's the one that did it. Okay, go and face the consequences. And let's see what God will do.
Ẹ jẹ́ kí n rest, ẹ̀gbọ́n, ẹ jọ, ẹ má ẹ̀gbọ́n, ẹ má wà down because yesterday when I when I when I spoke with you yesterday, I know you were down.
Máa wà down ìdí ni pé
The way you were talking to me, I know.
ẹni sùúrù
Ẹ má wà Ọlọ́run máa ràn wá lọ́wọ́.
ní máa wà down ni pé Nǹkan tá a bá ń ṣe tá nígbà tá a ṣe ti Timothy Adégòkè, it's not messed up like this.
Ah.
That Mr. Muiwa, tí that Mr. Muiwa yẹn, mo ṣe ń dúró de on the 15, bóyá máa continue bí n gbà ní continue ó dàn the 15, because that Mr. Muiwa, that's not how to do something. Kì í ṣe bọ́ yẹn ń ṣe nǹkan ló yẹn ń ṣe nǹkan yẹn. Mi ò dẹ̀ lè máa bọ́ta, mi ò kì í pé show tí mò ń ṣe ni mi ò ṣe rí. Are you getting my point?
But àwọn èèyàn ò fẹ́ gbọ́, ẹ̀gbọ́n, wọn ò fẹ́ gbọ́ pé mú ìwà, wọn ò fẹ́ nà.
Ẹ so mi ò lè máa waste time mi. I have other things to do. And again, tí legal team ò bá ti lè provide the safety fún àwọn tó ń ṣe justice, I'm not gonna do that anymore. Kí n borúkọ ara mi jẹ́, mi ò lè ṣe mọ́. Tí legal team ò bá ti lè provide the safety, ẹ wo àwọn tó ń jà fún justice, ẹ wo ibi tó wà. Ṣé ibi tó yẹ kó wà nìyẹn?
Ẹ nà.
Ṣé ibi tó yẹ kó wà nìyẹn ni?
Ó máa pósù kan tí kí lorúkọ ẹ̀ Sárífà wà ń bẹ̀.
Ẹ nà tí legal team ò bá ti lè provide the safety, I'm not doing
For what reason? For what?
Hello, Mr. Latisne.
No, I'm not doing anymore.
Ṣé mọ̀ pé Èdè ká tó lọ sí inquest lọ́ máa ṣe paternity kínní.
Màá dẹ̀ ṣe apology.
Ṣé lọ́ọ̀yà tí ò lè sọ, tó lè comfort lọ́ọ̀yà Wùmí ní court wípé kó má sọ bẹ́ẹ̀ mọ̀, we meet in court. Ṣé òun ló fẹ́ lọ sọ̀rọ̀ lọ́ọ̀dì 14 nípa DNA?
Kí ló dé tí wọn ò jẹ́ kí Shitu kó bẹ̀rẹ̀ iṣẹ́ fully, ká kó jẹ́ San Shitu?
Mr. Latisne, ṣe rí mú ìwà tí mistake bá ṣẹlẹ̀, a máa drag ẹ̀, ó máa commit suicide lamẹ́ríkà yìí. Torí kó tó mú lọ́yà tó mú yìí, mo wà náà tó wẹ̀ kẹsẹ̀ kò dá wa lóhùn.
Ẹ má drag ẹ.
Ṣe rí àwọn tó bá kinní yìí jẹ́? Ṣe rí mú ìwà Bosman ò lè yọ nínú ẹ̀. Bosman wà náà tọ́jọ́ yọ bọ̀bọ̀ burúkú, bọ̀bọ̀ lọ́yà tó yọ yìí. Nígbà tó wà bàjẹ́ tán, ẹ̀ ń wọn kọ́ jáde púpọ̀ mọ́. K-Crown náà wà ń bẹ̀. Gbogbo àwọn tó bàjẹ́ wá sá sẹ́yìn, tọ́jọ́ mú lọ́yà burúkú yìí, wọ́n wá sá sẹ́yìn. Ṣe rí mú ìwà, a máa drag ẹ̀ bíi mo sọ fún wọn tì tẹ́lẹ̀ ọmọ ológo bẹ̀ wọ́n, gbogbo wọn bẹ̀ wọ́n. Ẹ má mú lọ́yà yìí.
Báwo ni mo ṣe máa gba lọ́ọ̀yà tí máa lẹ́nu ju lọ́ọ̀yà? Mo ti ṣe rí, máa lẹ́nu ju lọ́ọ̀yà, lọ́ọ̀yà mi ò ní lè sọ̀rọ̀ adolúndù.
Ẹ mọ̀ pé bàbá ló ń defend ara ẹ̀ lánàá yẹn.
Ó dàn di 15.
Ordinary lọ́ọ̀yà kékeré yẹn kó máa comfort bàbá pé kò ní sí DNA.
Màá ṣe bye bye to justice.
Ọmọ yẹn ló lọ nà, ọmọ bàbá yẹn ló lọ ló àpẹ́ lánàá.
Bàbá lè sọ̀rọ̀. Ṣé lọ́ọ̀yà lè máa lè sọ̀rọ̀ ní DNA court?
Ẹ kí ló tọrọ ọmọ lọ? Irú case náà fi ń ṣeré ni? Ṣé irú case náà fi ń ṣe training?
Ẹ ṣé ọmọ bàbá yẹn máa lè sọ̀rọ̀? Ọmọ bàbá yẹn tí ó lè sọ̀rọ̀ lánàá.
Irú case náà fi ń ṣe training ni? Irú case.
Ẹ má dààmú ìwà lóhùn. Tí mú ìwà bá náwó lọ́wọ́, bó tó ṣe ṣàgídí alágídí yẹn, tálákà alágídí yẹn, tó bá náwó lọ́wọ́, tó bá fẹ́ kó bá tó bá jẹ́
Ẹ wo bá àwọn Wùnmí ṣe náwó gànyàn, tó ń kó gbogbo everybody, tó ń kó everybody, adẹ̀nà ní legal team.
Ẹ ṣé mú ìwà bọ́tà, ṣé bọ́tà kó sọ pé ẹ kìlọ̀ ní ṣé bọ́tà
Tó bá ti lè provide security fún mi, màá continue.
Tálíkà ṣé wọn ní tó ń bá mọ̀ pé òun fẹ́ ká máa sọ̀rọ̀ sóun àwọn fẹ́ ká dá sí pé tó ṣe lọ gba 50,000 loan lamẹ́ríkà.
Bọ̀dá láti ẹ má kú òun bẹ́ẹ̀. Ẹ má kú òun bẹ́ẹ̀ jọ.
Ẹ jọ, ṣé mo lè ṣé mo lè sáré sọ̀rọ̀ sà?
Bọ̀dá láti ẹ má kúrò bẹ́ẹ̀ jọ. Ṣe rí oògùn wọn ń ṣiṣẹ́ nìyẹn nígbà tí gbogbo wa bá ń bára wa jà tá à ń filẹ̀, oògùn wọn ń ṣiṣẹ́ nìyẹn. Ẹ má kúrò ńbẹ̀. Àá kàn change strategy wa ni. Ẹ jẹ́ ká change
Kí lẹ sọ?
Ẹ jọ ṣé ẹ jọ ṣé mo lè sáré sọ̀rọ̀?
strategy, a máa change strategy ni, ẹ má kúrò ńbẹ̀.
Mo wà ń bi iṣẹ́, mo kàn fẹ́.
Oògùn wọn ń ṣiṣẹ́ fún wa
Ẹ jọ, ẹ jẹ́ kí
Ok, pet, ẹ jẹ́ kí pet gel sọ̀rọ̀.
nìyẹn.
Ẹ jẹ́ kí Petkem sáré sọ̀rọ̀, ẹjọ́ kó kí n pẹ́ jọ.
Ẹ wò ó, mo fi Ọlọ́run ọba bẹ everybody, we must be very very careful. Yes, this discussion is right, but is it the right time to discuss it? The answer is no. Let's not discuss this now. As we are discussing this, we are not helping ourselves. Yesterday wasn't a very good day for us, but let's not use that to be a talking point now. Rather, we re-strategize. I will.
Pet sketch. Can I show you something?
Yes, sir.
There is a lot going on behind.
I know what Prince Princess.
Kí eléyìí tó lè jò síta, kí eléyìí tó lè jò síta, nǹkan ń ṣẹlẹ̀ lẹ́yìn. Ìwọ̀nba tó ń jò yìí, jẹ́ kó jò.
Sir, Ẹ jẹ́ kí n sọ Nǹkan fún yín.
Thank you.
Ṣe rí nǹkan tí Mrs. Princess Annie something sọ? I've been aware of it since almost a week or a week now. Now, what really happened is this, and it's also a way forward for us. Now, it was really, she's right, it was another body, good citizens come together and say, "Baba, we cannot open our eyes and things like that happening." And they decided to fund and write those petitions, which is a very good way to go. It shows that Baba too is listening, he is hearing all we have been saying. Now, if these people were able to succeed, but what Baba need is, ẹ ṣáà lo barrister mi. Are you with me? Whatever you want to do, let the barrister be aware. So it's like even the Muyiwa you are talking about now, and Muyiwa's team, they were boycotted. They were boycotted. And to achieve this, which is a very, very good thing. Ẹ wo, I want to beg every one of us in God's name that please, ṣe rí case with what happened yesterday, I'm even pitying the legal team because government is involved in this case and they want ẹ wo òṣì tí wọ́n ṣe lánàá. It is just a total mess up. You are playing with homicide case like this and the whole world is looking at you as a country. No, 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 it's a slap on every one of us as a Nigerian and it's a slap to the world. In fact, bara wa jẹ́ jù with what happened yesterday. In fact, all this while I've been quiet. I don't like talking, if you observe me. But yesterday, honestly, because I was waiting that I want to really, all that have been happening has been on state level. What happened yesterday is federal. That is where that is why I'm so angry. And that is the point of my anger, that if I've been looking at it that state is this, is that, why now federal? In fact, the first show of federal, they messed up more than 50% of what state have done, messed up that the state have done, which is not proper. Somebody accepted that I did the embalmment, which is Adura. The moment he agreed, ó yẹ kán kọ́kọ́ tì wọ́n, wọ́n yẹ kán kọ́kọ́ lọ detain ẹ̀ náà, kán kọ́kọ́ gbàgbé ẹ̀ for like some months. And now, àwọn arífá, okay, what is the difference? Which one is the highest offence in cyberbullying and homicide case? Àwọn cyber bully, ẹ dẹ̀ lọ tì wọ́n mọ́lé and àwọn ilé ẹ tẹ̀ tún fún wọn ní extra security for what? So please, I think what we need to do is this: ẹ má jẹ́ ká fọ dirty linens wa níta for now. It has not been helping us and it will not still help us. Rather, this
Báwo la ṣe fẹ́ sọ̀tì ẹ̀? Báwo la fẹ́ ṣe é?
Good. Bá ṣe fẹ́ ṣe is this: ṣe bẹ́ẹ̀ ti mọ nǹkan tí ó ń ṣẹlẹ̀ lábẹ́, and that same people who wrote this petition of yesterday, they are also taking some steps on another step on even what we have been discussing. These people too are listening and they are taking steps. Now we are not only relying on what Muyiwa wants to do. All we need to do now is to encourage this body so that we shouldn't just rely on Muyiwa alone. Let's encourage this body to do. In fact, this people body, they've gone far. They are not things we should be discussing online.
They've gone very, very far. I'm telling you.
Sorry, Pet Pet girl. Don't forget the body.
Yes, ma'am.
They don't even want to. They don't want people to know about them. One, they don't even want to associate with this team.
Yes, that is why you see me.
They are doing it on their own. But people should just allow them to do it.
Yes, that is why whenever money issue come, whenever money.
Now, can I come in for a second?
Yes, ma'am.
Right. Okay. Mr. Lat, oh, sorry, Uncle Lati. I always say Mr. Lati. Uncle Lati, good evening or good afternoon, anyone. Sorry, I'm a bit upset, so I might be stuttering. I just want to say something here. See, the truth be told, I know you say don't wash dirty linens in public and all that. I understand that. I'm of that school of thought. That's good. But right now, we need to take a step back and begin to look at this thing, this case in its entirety and watch the games that they're playing. I love the fact that we have all agreed, we all are of the same opinion, we're on the same page that this is a homicide case, right? And you have bunch of young criminals who would go any extent to cover this case. And have the police who are biased. Before we thought it was Lagos State, the whole police system is biased on this. I'm still waiting for the legal team to come out with their own, what do you want to say, a press release or a detailed information as to what happened yesterday in that police station, so that we actually know truly what the true position of things. Everybody who has been saying has been giving snippets here, then say, then say. I'm waiting. I'm still waiting. I'm hoping that they will come out with something to say, this is what really transpired at that police station yesterday. But if we want to go with the train of thought and the stories, the little stories we're hearing, for a young criminal of 26 or 27 to come out and say, oh, his account was hacked. As you said, is a child, that's just a typical daft idiot, because even the layman knows that's not true, number one. But to try to rope Baba into the case, to suggest that he was aware that, oh, this boy was dead, and he even instructed that the corpse should be taken to the house and all whatnot, and all the to the house and all whatnot, and all the to the house and all whatnot, and all the But the second time when Iya Mohbad came out and said, you killed your son, you sent people to stab him, all that crap. It's not, you are not the father of the son of the child, blah, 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 blah. All those stories. And these things were carried on blogs, social media, everywhere. We kept quiet. Let us not deceive ourselves. Let us know this and know peace. The police do not care and are not invested and are not knowledgeable about this case as me and you on TikTok. The magistrate system or the legal system, they are not, and I stand by what I said. They don't have a full detailed knowledge of this case in its entirety like we do. So it's easy for them to be swayed. We're dealing with a very corrupt police system or justice system in Nigeria that can easily manipulate anything they want to manipulate. And this is not going to be the first in example. The only thing they understand is when you hold them, you take the bull by the horns. So as I've been saying it for a long time, we need to go on the offense. We cannot be passive aggressive anymore. Let me finish. Hold on. They should, Baba Mohbad's team needs to write a petition to sue them for those stories they're saying. The same way some.
Please, please hold on, ma. Please hold on, ma. You are still not getting this.
No. I'm not. No, I'm just making my
Let us hold on, please, ma.
Yes.
Please, ma. Please, ma. I am begging you. There are some things as we keep discussing, we will start revealing out, and I do not want it.
They are streaming us already, so we don't need to pour out.
I don't want it.
Okay, fair enough. All right.
At this point, we must be very wise. Please, let us see on the 15th case. That is when we can now pour out our anger. Meanwhile, there are some good people working underground. Let's allow them, and we are seeing result on their own part. Let's allow them. Lot of people are working. Please, even me myself, I am working. Mr. Lati is working. Everybody is working. But forget that this is the reason why I decide not to be coming on the panel again to speak, because I discovered that whatever we are saying, as we are strategizing, they are using it against us. I think we should be wise now. What I will just say before I step down is this.
At this point, Baba should meet Brekete. It's very, very important. This will be my last statement.
Ẹ bá mi Share ẹ jọ̀ọ́, ẹ bá mi share lórí Facebook.
Pascal, if I'm going to add to that, I think Baba still need to say the human rights, the human right.
Can I finish my thought? Yeah. I just finish my thought. Okay.
Baba need to say the human rights now.
Okay. I don't.
Okay,
Okay.
Am I not making
Mom,
Sorry.
sense?
Please, issue of human right, just leave that. Everything is going on. Just let's not talk on that. But let Baba, what they know about, let Baba go to that man, Brekete. Let him go there. This one now is not a Muyiwa say Muyiwa's team. If Baba refuse, in fact, before I'm expecting Baba to be there even before what was today's date? Today is 8 also, right? In my own place here, it's 8 already. I am expecting Baba to be there before the next inquest. If Baba is serious. If Baba not go, I am telling you, I will, me myself personally, I will be angry at him because I am not just saying it. I have seen lots this man have done. I lived in Abuja before I moved out of Nigeria. I have my house in Abuja there. I know Brekete very well. I know what this man can do. If anybody that is shielding him away from Brekete, they should stop. They should allow this man to meet with him. He needs it now. He needs it now because when a government is against you, what do you do? What is your weapon? This is where this legal team are missing it too. I trust what's the name that Wunmi is using, Falana. I trust him. He would have used this the
Especially communicate because many people that surround Baba, I hope they allow him to do this because they keep saying, "Ṣé Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ nìkan ló fẹ́ ṣe ni? Ṣé Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ nìkan ló fẹ́ ṣe ni?" This time around, we need to be proactive. If we don't want to lose it all, we need to be proactive and we need to act fast. They are streaming us. We are not going to discuss anything we want to say anything again. That let's look for move forward and let Baba go to Brekete. We have few more days for the 15 to come. Baba bá tí bàbá bá lọ síbẹ̀, I'm very sure Brekete will take action. They can follow him back to come to the inquest. Please, please. Because tó bá pé ìlú rẹ̀ sọ, ó accept pé àlóhùn lòun ẹ̀ ń bá mu bọ̀bọ̀ yìí, ẹ̀ dẹ̀ fi sílẹ̀ kó lọ. Àná gan wọ́n tún ń sọ̀rọ̀, wọ́n ní wọ́n tún ń ké, wọ́n ń ké, wọ́n yí ńlẹ̀ pé àwọn need security, wọ́n tún fún wọn ní security. Ah, ó mà ṣe o.
All right, God patient.
Ẹ kí ló ti sọ̀rọ̀ tán, ẹ jẹ́ kó sọ̀rọ̀ tán. Ẹ káàárọ̀.
Hold on. Pet Catch, are you back again?
Sir.
Oh yeah.
Yeah. At this point, I will just use this one to open everyone's eyes. Why didn't Shitu go to that place yesterday? The reason is because the other team were not happy that this team passed behind them. They were allowed to write this petition behind them. And is this petition a good one? Yes. Is it good for us? Yes. Why didn't Shitu go there? This question we need to ask them, but let's keep it. Quickly, I want to just talk to if it's true, as I heard, that Falana is still in this case. I would like to say this to him with all due respect. I respect him. He has tried, he has worked all his life, and he shouldn't allow these kids to spoil his name. He should remove his hand completely in this case. Because Mohbad we are talking about is not an ordinary boy. Whoever that is blocking this justice, if they are not careful, they will bury their own children. Whoever, I don't care who are those people, even though if it's the governor, if it's the president, whoever that is involved, hiding this justice or denying this boy of this justice, they will also experience what Baba experienced. Thank you. I leave you people.
Thank you. Oh yeah.
Amen. Amen to your prayers.
Now, God patient. Ọ̀rọ̀ Darosha yìí.
Ẹ káàsán o gbogbo ilé. Ṣe rí ọ̀rọ̀ Darosha, irọ́ tí lámbà tí Darosha lọ múlẹ̀ ní station ìyẹn fún tiẹ̀ àti ti àwọn ẹbí ẹ̀ ni. Lámbà yẹn ni fún ti Darosha àti tàwọn ẹbí ẹ̀ ni. Torí ojú ẹ̀ ò fọ́ ní téèyàn tán bá hack account èèyàn, tán bá hack account èèyàn, ọjọ́ kejì, Darosha, remember that you still post another, you still wrote another something under your IG. You still wrote another thing. So gbàgbé, you are the one that nobody that hack your account, nobody, nobody that hack your account. You own that account. Kò sí anybody tó hack account yẹ. Má wulẹ̀ fún wa ní lámbà. Then àwọn ọlọ́pàá náà again, nígbà tán ti gbọ́ pé àdúrà ló embalm, kí ni reason why tán tún fi lẹ̀? Kí ni reason why tán tún fi fi àdúrà lẹ̀ pé kó máa lọlé? Èèyàn wà ń bẹ̀, èèyàn kọ síbẹ̀ pé òun lòún embalm. So definitely báyìí pé k'anybody bá ti kú, kán máa pààyàn, kán máa embalm èèyàn, òun ni wọ́n, òun ni ilé ayé wà fún báyìí, àbí? Bí pé kán máa pààyàn, kán máa embalm ẹ̀, òun ni ilé ayé wà fún. Nísìnyí báyìí, wọ́n wá ní ìyá Mohbad, ó mọ̀ pé o ní olórí ẹbí kan, ó mọ̀ pé o ní olórí ẹbí kan tó, ó mọ̀ pé o ní olórí ẹbí, o ní nọ́mbà olórí ẹbí lọ́wọ́, olórí ẹbí ilé alọ́ba, o ní lọ́wọ́, o wá ń pè wọ́n, o wá ń sọ pé wọ́n fẹ́ rán àdúrà lẹ́wọ̀n. Jọ̀ọ́, báwo ló ṣe mọ̀ pé àdúrà máa ṣẹ̀wọ̀n? Báwo ló ṣe mọ̀ pé àdúrà máa ṣe ẹ̀wọ̀n? In as much tí àdúrà ti sọ pé òun fẹ́ fi ra ẹ̀ sílẹ̀, tó ti di Jésù fún olè apá òsì àti olè apá ọ̀tún, fílẹ̀ náà, èwo ń títí ẹ? Báwo ni wọ́n ṣe mọ̀ pé ó fẹ́ ṣẹ̀wọ̀n? Wọ́n tún sọ pé ẹ tún ń sunkún pé ẹ nídìí security, pé wọ́n ń threat yín, ẹ̀yin apààyàn, wọ́n tún ń threat ẹ̀yin apààyàn. Nigerian police, ṣé nǹkan tẹ̀ ń ṣe ìbáyìí, ṣé ó dẹ̀ da? Ẹ rántí pé ẹ̀yin náà dẹ̀ ń ṣiṣẹ́ o. Definitely owó èpè, owó ẹ̀rú òun lẹ̀ ń gbà tẹ́ fi ń kọ́rọ̀ jọ. Nígbà tó bá yá báyìí, ìbínú Ọlọ́run ọ̀dọ́ náà ẹ̀ kúkú kò kúkú sí gùdùnú ọmọ ẹlẹ́dẹ̀ yín náà, àtúngbà akúkú ń pọn yín lé náà ni. Ìgbà tí vigilante ti rescue ọlọ́pàá, kí ló tún kù? Kí ló tún kù? Bóyá ká transfer case yìí, àbí kẹ̀kẹ́ dẹ̀ rárá gbé kó wọnú news, kí bàbá lọ sọ mind ẹ̀, kí bàbá sọ everything, everything, kí bàbá tún sọ. Torí mi ò mọ case wọn gan, wọ́n fẹ́ dàrú fún yàrá ìyá wọn láì kì í ṣàwa. Wọ́n fẹ́ dàrú fún yàrá ìyá wọn láì kì í ṣàwa. Ẹnikẹ́ni tó bá ti ní pé òun máa rán bàbá yẹn lẹ́wọ̀n, ẹrù tí ò kì í ṣe tiẹ̀ náà, Ọlọ́run náà á dìlé lórí kó tó di pé kọ́ńdì 15 tó pé lágbára Ọlọ́run.
Ìyá Mohbad.
Lórí ẹbí o, ẹ má bínú. Ṣé ẹ rí TVC tá à ń lò yẹn? TVC ò pè wá o. Àwọn Tinubu ló ní TVC o. And àwọn tá à ń sọ yìí náà, they are the owner of TVC. We should not just lay our egg in one basket. They want Baba to any conference, it should go on different platform, different TV station. TVC is owned by them. TVC is owned by them. TVC is APC television station. So they can go to any TV any television station
Wọ́n lè lo wọ́n lè lo kinní Arise
because they are.
Rufai.
It's just like we are just deceiving ourselves. TVC is for Tinubu.
Arise.
I don't know why we are using TVC.
Bibam, can you mute? Bibam, can you mute? Yeah, princess.
Nǹkan tí mo fẹ́ try láti sọ nìyẹn, because tí bàbá wọn ní according to Bukky lánàá, Bukky Jesse, wọ́n ní bàbá máa ṣe conference, I understand. Kí wọ́n jẹ́ kí bàbá kan dẹ̀ make sure pé they train bàbá very well. He should not come and say anything that is still going to bring any error.
That they will use against him later. They should let him know he should be comfortable with whatever he want to say. Nothing but the truth, but to express himself very well. And we don't even want, they should not use TVC if they want to hear. They can go to Arise TV or any other TV, any other TV broadcast, because TVC is for them. A kàn ń tanra bí TVC ṣe ń bá wa gbé ni, a kàn ń fún wọn lówó ni, àwọn ló ní TVC, àwọn ló ní TVC. Who told you? Tell TVC is for this thing jàre, kí lẹ̀ ń sọ? When Tinubu has been this thing has been governor ló ti ní TVC. I don't know why people keep arguing blindly.
Ta ló ń argue? Kò sẹ́ni argue yẹn náà ẹ let God patient.
Ah, kí ló dé? Láti ìgbà tí Tinubu ti jẹ governor ló ti ní TVC.
Kò sẹ́ni argue yẹn.
Why are people saying this?
All right.
Come on.
Bọ́dà láti sorry, please.
Sorry, ó tẹ̀ ti sọ̀rọ̀ olórí.
Ẹ jọ̀ọ́ má Ẹ jọ̀ọ́ má bínú mà, olórí, ẹ jọ̀ọ́, mo fẹ́ sáré sọ nǹkan fún Mummy Anikishaya. Mummy Anikishaya, you said something earlier nítorí pé mo gun òkè. Ṣé ẹ̀ ń gbọ́ mi mà? Are you listening to me, ma?
Hold on.
I'm listening.
Okay.
Hello sir, Bọ́dà Láti, ẹ káàsán, ẹ káàsán gbogbo ilé o.
Hello. Yeah. Ẹ sọ̀rọ̀ ń kí yín.
Ẹ̀hẹ́n, nǹkan tí tèmi, àmọ̀ràn tèmi ní sọ̀rọ̀ tó wà lẹ́nu pé wọ́n látọ̀ lákọ̀ọ́kọ́ kí àwọn legal team kan jọ gbogbo nǹkan tá a ti ń ṣe láti jẹ ìjẹ, èmi ò tí ì rí nǹkan báyìí a lè sọ pé a try gbogbo nǹkan ọ̀dàjì ọ̀dàjì wa ká jẹ́ kó yọ kó kí wọ́n fi ṣẹ́yìn wá. Gbogbo alájọ ń ṣiṣẹ́ bọ̀, kájọ fi ṣẹ́yìn ra wa kán jọ, torí ọjọ́ kìíní àná mo bọ́ síta lórí ọ̀rọ̀ Mr. Muiwa. Mummy kan báyìí wọ́n sọ̀rọ̀ lé lórí pa pé rárá o, Mr. Muiwa lè dá pàṣẹ kinní kan pé ká má dá àwọn èèyàn lóhùn. Then nǹkan tó wá ń ṣẹlẹ̀ ń sìn, nǹkan kọ́jọ kọ́ bá pé Mr. Muiwa ní kọ́nà o, kó kí wọ́n fi ṣẹ́yìn wá. Gbogbo alájọ ń ṣiṣẹ́ bọ̀, kájọ fi ṣẹ́yìn ra wa kán jọ, torí ọjọ́ kìíní àná mo bọ́ síta lórí ọ̀rọ̀ Mr. Muiwa. Mummy kan báyìí wọ́n sọ̀rọ̀ lé lórí pa pé rárá o, Mr. Muiwa lè dá pàṣẹ kinní kan pé ká má dá àwọn èèyàn lóhùn. Then nǹkan tó wá ń ṣẹlẹ̀ ń sìn, nǹkan kọ́jọ kọ́ bá pé Mr. Muiwa ní kọ́nà o. Tí Mohbad làṣírí gbogbo iṣẹ́ ibi tẹ́ ti ń ṣe tipẹ́tipẹ́ ló máa tú síta. Èmi dẹ̀ mọ̀ pé kinní ló gbà yín o, ló gbà yín pé kẹ́ ẹ ṣiṣẹ́, nítorí pé ọwọ́ tòun náà mọ̀ gúúsì bọ̀ ẹ̀yin náà ẹ bọ́ lọ́run pàdé. Gbogbo ẹ̀dá kẹ́dà tó bá mọ̀ ń pa tẹ́ rí òtítọ́, tẹ́ ń gbé ìkà, tẹ́ dẹ̀ rí wípé wọ́n pa ọmọ yẹn ni, tẹ́ wá ń gbé síwájú, tẹ́ ń gbé sẹ́yìn, tẹ́ ń bọ́ sí kọ́nà, tẹ́ ń bọ́ síwájú, tẹ́ ń bọ́ sẹ́yìn, gbogbo yín pátápátá báyìí, gbogbo yín pátápátá tẹ́ mọ̀ òtítọ́, tẹ́ ń parọ́ àbí tó mọ̀ ń pa, gbogbo yín lè máa fọwọ́ yín gbọ́mọ sí lágbára Ọlọ́run. Ẹ ní nísinmi, because bẹ́ẹ̀ ṣe jẹ́ wípé ká ní ìrẹ̀wẹ̀sì ọkàn yìí, ẹ ní dùnnú, gbogbo ìdùnnú yín máa bàjẹ́ lójú ẹ̀mí yín lágbára Ọlọ́run. Bẹ́ẹ̀ ṣe believe pé tó bá yá wa, ó máa sú wa, gbogbo á padà lẹ́yìn bàbá Mohbad. Kò ní sú wa, kò ní rẹ̀ wá, torí pé ẹ̀yin lẹ̀ ń jó lọ lọ́wọ́ ìbọ̀ ẹkún yín tẹ máa sun dọjọ́ alẹ́ tí gbogbo nǹkan yín máa fi bàjẹ́ dọjọ́ alẹ́. Òun lẹ ti rí lánàá yẹn, ẹkún ló máa jẹ́ tí yín dọjọ́ alẹ́ lágbára Ọlọ́run. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ ni wípé, ẹlẹ́ẹ̀kẹta ń bẹ ni wípé mo bẹ̀ gbogbo wa pátápátá ká má jẹ́ kó sú wa. Gbogbo àwọn legal team tí wọ́n ṣiṣẹ́ fún wa, kí wọ́n jọ torí Ọlọ́run, torí èmi ò mọ reason tí lọ́ọ̀yà tá gbà tí àwọn èèyàn táwọn lè hand over gbogbo iṣẹ́ lé wọn lọ́wọ́, tó jẹ́ pé wọ́n dẹ̀ ń pín sí méjì. Ọ̀rọ̀ yóò tiẹ̀ yé mi rárá, mi ò understand. A ní àti gba lọ́ọ̀yà, ká gbéṣẹ́ fún lọ́ọ̀yà kí lọ́ọ̀yà ṣiṣẹ́. Èwo làbọ̀ràn ká sọ pé lọ́ọ̀yà kan wà Amẹ́ríkà, ká máa mówó, ká máa waste ẹ̀ dànù fún, ká ló ṣiṣẹ́ fún wa? Iṣẹ́ wo ló ti ṣe láṣeyọrí rí? Nǹkan ẹyọ kan wo ló jáde tó ṣe rí fún wa? Ká sọ tọ̀rọ̀ láàrin ara wa, ká má parọ́ fúnra wa. Kí ló ṣe láṣeyọrí fún wa rí? Ẹ gbéṣẹ́ fẹ́ni tó lè ṣiṣẹ́, kọ́ńtẹ́ kó bá wa ṣiṣẹ́ yìí. Èwo làbọ̀ràn máa waste owó dànù? Ẹ jọ, torí Ọlọ́run, torí Ọlọ́run mo fi bẹ̀ gbogbo wa o. Torí Ọlọ́run mo fi bẹ̀ gbogbo wa o.
Oh yeah.
All right, sir.
Yeah. Perry, oh yeah.
Oh yeah, I'm sorry, my manners. Good morning, good afternoon, anywhere you're streaming from.
Sorry, I've breaking you.
Yeah, sorry. Sorry, Mommy Anikishaya, I heard what you said earlier. Like some people want to work with Baba, but some people didn't allow them to work with Baba. So anyone that wants to work with Baba, let's know those that doesn't want that person to work with Baba. Ẹ jẹ́ ká monitor so that we can know what to do. We can know the next step to take. That's my question.
Ṣé nǹkan tó are you asking me that question?
Yes.
Me, I don't have answer to that question because people that want to talk to Baba, it's not everybody that Baba will talk to, and everybody that want to talk, that want to work, that want to do their stuff. When people, most of us, most people, you want to because maybe because you don't used to see anyone coming up to talk, you just see them, they want to do anything. People don't want to. We don't believe in ourselves. That's the issue that I'm having. We're having trust issue to trust anyone to come up or somebody to come and do something. We believe that person is anti-justice. So that's what I just want to say. I won't say more than that.
All right, Auntie Anjoke.
Okay, all right. Thank you.
Okay. Bibam.
Okay. Ẹ káàsán gbogbo yín.
Bibam.
Ẹ káàsán gbogbo yín.
Yeah, you are quick one.
Ẹ rí nǹkan tẹ́mi fẹ́ sọ ni pé Darosha, ìwọ oníwọ̀ kọ́ níwọ̀ wípé wọ́n hack account ẹ̀ láti bíi 5 months ọ̀ hack account ẹ̀. Ìsìn ló wá gbé wá pọ̀. Ta ni wọ́n sọ fún pé wọ́n hack account ẹ̀? Ṣèbí tó bá hack account èèyàn, àwọn ọ̀rẹ́ ẹ̀ máa mọ̀ débi pé wọ́n máa sọ pé ó ti hack account mi. Ìsìn lọ́lọ́pàá wá sọ fún ẹ pé àtàwọn ọlọ́yọ̀ olórí burúkú tá lọ ìtọ́jú òun ò lè dálẹ̀ wípé wọ́n hack account ẹ̀. Gbogbo yẹn, ẹ jẹ́ káwọn sáwọn àwọn team legal team bàbá, because tó bá hack account èèyàn, ó yẹ kó ti sọ láti 5 months ago. O ò sọ, ó wá jẹ́ ìsìn tó ní kó wá sí police station ló ṣe wá ń sọ yẹn. Orí burúkú ló ń sọ yẹn, ó máa ṣàlẹ̀ kú ni. Borúkọ ẹ ṣe ń jẹ́ Yahusha, ilẹ̀ ló máa padà ṣàkú. Olórí burúkú ni yín. Ẹ wọ àwọn lọ́ọ̀yà àgbàlagbà tá a gbójúlé náà, ẹ ní record tó dáa. Tape yín tí ń wò bàbàbà, CD yín ń gbọ̀ngbà bàbà lójú ni. Ẹ̀yin tó yẹ ká máa fi yangàn, ẹ wá ń ṣe jákujàku àgbàlagbà. Ṣébi tẹ ọmọ tí yín náà ṣà, ẹ̀yin náà ṣàbímọ tó orí wèrè òun náà tẹ lọmọ tí yín náà ń kọ kò rórin gidi kọ. Kò lè tíyàn bá ti ń ṣorí burúkú náà, àwọn ọmọ tiẹ̀ náà lè ṣoríire náà. Ẹ wá ń dọ́gbọ́n, ẹ̀ ń sá sẹ́yìn, ẹ̀ ń parọ́ pé ìjọ yẹn náà ti withdraw kúrò ní case yìí. Àwọn lọ́ọ̀yà yín kọ́ ló tẹ̀lé wọn lọ ni? Ẹ má bínú bọ̀dà láti àwọn lọ́ọ̀yà tí ó gbà fún bàbá gan ṣọ́ lè tẹ̀lé bàbá náà lọ sí ibẹ̀ yẹn lánàá ni?
Wọ́n tẹ̀lé wọn lọ. Lọ́ọ̀yà kan ló tẹ̀lé wọn, kì í ṣe tá a ṣe gbà.
Kí ló dé tó gba sound kọ́ jẹ́ kí sound àti sound kọ́ fojú àwọn ìgbà tí ó mú lọ́ọ̀yà tọ́ní bàbá ń lò, lọ́ọ̀yà kújẹ́kújẹ́kújẹ́ yẹn tó wá fẹ́ lọ bẹ́lífàǹtì jà? Ẹ jẹ́ kóun àti sound yẹn jọ fèsì ara wọn, ọjọ́ máa mọ̀ kan. Lọ́ọ̀yà kújẹ́kújẹ́ ni Mr Muiwa ẹni kan máa sanwó fún Mr Muiwa ẹni ọkọ̀ ó kọ̀ jókòó síbẹ̀, ó fẹ́ máa pàṣẹ olórí burúkú kan tọ́ọ̀bù àwọ̀ kò ń ṣe òun ló máa tí òun wọn àti bàbá bá lè ṣe. Ẹ̀yin èèyàn báyìí ò ní dá sí náà. Kọ́ bá ní kó withdraw, kó withdraw. Kí ló ń ṣe inú ẹ̀ náà? Ṣé bàbá ò lè lẹ́nu ẹ̀ sọ láti sọ pé nǹkan báyìí lòun fẹ́ sọ ni? Kí ni nǹkan tí Mr Muiwa lòṣì ti gbé ṣe láì gbà tá a ti ń ṣe kínní tó ti ṣe yanjú pẹ̀lú lọ́ọ̀yà lórí burúkú tó lọ mú wá fún wa yìí? Àwọn dẹ̀ ń fà wá sẹ́yìn, wọ́n ń fà wá sẹ́yìn látọjọ́ yìí. Ẹ jọ̀ọ́, ẹ ní kí lọ́ọ́ Mr Muiwa àti lọ́ọ̀yà ẹ̀kọ́ lọ jókòó, kó jẹ́ kí àwọn èèyàn gba sound tó máa lò kó fèsì wọn, kí bàbá kọ́ dẹ̀ máa bá bàbá sọ̀rọ̀, kí Mr Muiwa lọ jókòó kó lọ fèsì gbogbo orí burúkú ẹ̀ tó ń ṣe l'Amẹ́ríkà. Èwo lórí burúkú gangan náà? Ọ́ dẹ̀ ń parọ́ mọ́ bàbá, bàbá ń parọ́ mọ́ èèyàn ṣojú ẹ̀. Ìyàn tó ń pòsí pé òun lòrí ẹ̀ ń bá mi èèyàn, ó wá di àná. Ẹ̀yin náà ẹ wá rí kọ̀ọ̀kan sọ gbogbo rẹ lọ́ọ̀yà tó tẹ̀lé lẹ̀ rí kọ̀ọ̀kan sọ pé ta ni wọ́n sọ fún pé ó hack account ẹ̀ láti 5 months ago? Irọ́ ni gbogbo yẹn náà. Ẹ jẹ́ ká máa bẹ̀rù pa máa kúnjọ́ kan náà. Mohbad ló ti kú yìí lọ́gbẹ́ síbẹ̀ yẹn, àmọ́ ibi tí kú máa pa wá sí, bóyá ọmọ àwòkù wa, bóyá inú igbó ló máa wà tọ̀ ní rẹ́ni gbé wa náà. Tá a bá ń ṣe gbogbo nǹkan, Ọlọ́run ń wò wá náà. Ayé yìí náà ló mọ pẹ̀lú gbogbo sound tẹ́lẹ̀ ẹgbà náà. Ìjọ tẹ bá ti kú, orúkọ yín ti parẹ́. Ẹ gbókùú jáde lọ́ọ́ máa sọ. Ọ̀ní ní ẹ lọ gbé sound jáde, ẹ gbókùú jáde, ẹ wúlò mọ́. Gbogbo nǹkan tẹ bá dẹ̀ ń ṣe, Ọlọ́run ti sọ láyé yìí pé gbogbo nǹkan tíyàn bá ń ṣe, òun máa fọ́n lẹ́sàn kó tó kú ni. Ẹ máa wà tó yín torí Ọlọ́run. Olórí burúkú ni gbogbo àwọn tó tẹ̀ máa ṣe kínní yìí gan. Àwọn ọlọ́pàá olórí burúkú, ẹ wò, ẹ wá ń tún wá ń fún olè apààyàn ní security pé kó máa tẹ̀lé. La ilaha illallah Muhammadu Rasulullah. Ẹ bẹ̀rù Ọlọ́run kankan. Ẹ ṣé gan, bọ́dà láti.
Sandra.
Sir, ọ̀rọ̀ yẹn ṣojú sú mi o, bàbá mi. It's my first time of coming on. I've never been on ever in any platform except for today. And tó ṣẹlẹ̀ Tó ṣẹlẹ̀ sí Mohbad, Ọlọ́run ní jẹ́ kí kankan nù wá kárí irú ẹ̀ mọ́ láyé.
You are welcome.
Ọmọ ò ní ṣọ́kú níwájú wa lágbára Ọlọ́run. Ah, nǹkan tó ń ṣe yìí o, to be quite honest with you, sir, is something that is touching our hearts. Gbogbo wa tá a jẹ́ ìyá àti gbogbo èèyàn tó yẹ pé ó ní ẹran ẹ̀jẹ̀ lára, tó ní ẹ̀jẹ̀ lára, tó dẹ̀ lẹ́ran lára, ó láti feel bí bọ́ yẹn ṣe kú. Wọn ò dẹ̀ fẹ́ sọ bó ṣe jẹ́ nítorí pé àwọn lágbára, but wọn ò lágbára, wọn ò lágbára. Ọlọ́run ni alágbára. This case we will see through it by special grace of God, inshallah. I have that belief. And gbogbo irọ́ tán bá lè, ètekéte tán bá lè ṣe, gbogbo ètekéte tán bá fẹ́ ṣe, kán máa ṣe nìṣó, kán máa ṣe nìṣó, because Ọlọ́run kì í ṣọba àkà. Ọlọ́run tún náà àṣírí wọn díẹ̀díẹ̀ ni. Kán lọ síwájú, kán lọ sẹ́yìn, kán lọ síwájú, kán lọ sẹ́yìn, gbogbo nǹkan tó bá ń sọ, gbogbo ẹ̀ ni ó máa wà in record. Ní agbára Ọlọ́run, a máa rí result dáadáa. Mohbad máa get justice. Justice for Mohbad. Ẹ ṣeun gan ni.
Thank you very much.
Okay, brother, that is it.
Kí ló ṣẹlẹ̀?
Ah, mo rò bóyá ẹ ti dìde ni.
Bọ́dá Láti.
Màá.
Ṣé èmi ló kàn báyìí? Ṣe rí ọ̀rọ̀ pé hack
Ẹ̀yin kọ́ ló kù bọ̀dá Wálé, ó yẹ sọ̀rọ̀ ṣá.
Ọ̀rọ̀ pé wọ́n hack account yẹn, ẹ jẹ́ ká gbé yẹn sẹ́yìn. That is just a mere saying. Wọ́n kàn ń try àti fi yẹn pollute wa ni, because Darosa gangan, newspaper Punch gbé nígbà yẹn pé Darosa sọ pé so tó bá pọ́n account, hack account ẹ̀, ṣé ẹni tó bá sọ̀rọ̀ sí Punch yẹn bá àwọn hack account ẹ̀ náà hack Punch náà ni.
Ẹ jẹ́ ká lọ wá post ìgbà yẹn jáde gbà yẹn.
That's what I'm saying. A máa lọ, mo máa wá Punch yẹn. Ẹ fún mi lẹ́ni títí ìrọ̀lẹ́, tẹ́ bá sì wà ńlá màá send Punch yẹn sí yín.
Ẹ ń sọ nǹkan kan pé sọ nǹkan kan pé sọ nǹkan kan pé.
The Punch yẹn sí yín.
Ẹ ń sọ nǹkan kan pé.
They ought to have gotten their evidences. Ẹ wo orú ẹni tó yẹ ọmọ tó lọ represent bàbá ní kóòtù, ṣé òun àtọmọ ẹnìkan náà wà ní chamber ni? No, that's a question. Ṣé òun àtọmọ ẹnìkan ló wà ní chamber ni tí ẹnìkan ò lè tẹ̀lé gẹ́ẹ̀ tó ṣẹ̀ṣẹ̀ ń jáde bọ̀ ní school, tẹ́wá ní kó lọ sọ́dọ̀ àwọn ọlọ́pàá? Tó bá tẹ̀ fẹ́ argue kan, ọlọ́pàá lè ní, "Hey, stop, let me hear word," torí ọlọ́pàá máa ń chance àwọn lọ́ọ̀yà tí ò láyà. So you gbogbo àwọn nǹkan wọ̀nyẹn kàn bí ìgbà tó jẹ́ pé àwa gan can play to the gallery ni. Omi ò tiẹ̀ rí nǹkan tí gbogbo kìíní kò sí commitment.
Ṣé tó bá ti di on the 15 tí kinní bá rí báyìí, I will sign up and I will make up my mind nípa Nàìjíríà.
Ẹ lè sign up. Ẹ lè sign up. Sẹ́rí ẹ gbọ́, ẹ lè sign up.
Ẹ̀gbọ́n, tẹ́yìn bá sign up, kí lẹ tún fẹ́ kó ṣẹlẹ̀?
Ẹni tí sẹ́rí ẹni tó Ẹni tó jẹ́ voice wa, sẹ́rí ẹ̀yin lẹ jẹ́ voice wa Ok, ṣe mọ̀ pé gbogbo ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀, most of you, 90% àwọn tó wà ní platform yìí, they were not in
Orí TikTok àbátúndá. Ẹ lè sign up o.
Wọn provide, kò sí support, wọn provide the security.
Nigeria. So wọn sí Nàìjíríà. Àwa táwa wà, sẹ́rí àwa la wà lójú iná.
No support, no surprise.
Àwa la wà Nàìjíríà.
I mean,
Àwa la wà Nàìjíríà, and I keep saying, how can they appoint Muyiwa tí ò gbé Nàìjíríà, tí ò mọ anybody, as a prerogative person sí bàbá Mohbad? Nígbà tí issue ìṣẹ̀lẹ̀, kò sí anybody tó rí Muyiwa o. Kò sí anybody. Muyiwa ò fìgbà kan jáde. Tí Muyiwa bá mọ̀ pé òun ní family, ṣé African TV ó ráyè wọlé sí bàbá Muyiwa lára? Àmì yóò ráyè wọlé sí bàbá Mohbad lára? Muyiwa is just a non-entity from somewhere. Ó kàn fẹ́ náà káàkiri nígbà tó di pé case ti ń weak, apá bàbá Mohbad ti ń jábọ́. Ṣé ẹ understand? A lot of people ló ti kọ́kọ́ jáde tẹ́lẹ̀. Àwọn ẹ wo ẹhẹ́n, ẹ wo màmá ẹ wo màmá kan
Wọn provide, tàbá náà jà fún nǹkan tẹ́ provide security tí kan náà àwọn èèyàn ní problem tó ń lo oṣù kan, oṣù 8 ń bẹ̀.
ẹ wo màmá That is what I'm saying.
Láyé tó fẹ́ gbàjọba.
Ẹ wo Ẹ wo màmá tí ó jáde tó ń ṣépè láwọn Búkì, tó ń ṣépè lẹ́yàbọ̀ Òjó ń gbà yẹn.
Ah, no, no, no.
Ṣebí family member Alọ́ba ni?
Náà níyàwó àtàwọn ọmọ.
Ṣebí family member Alọ́ba ni? Àwa sọ pé àwọn kan ń jà.
Ó ní èmi náà ní ẹjọ́ bọ̀dà wa lé ẹjọ́. Ah, èmi náà níyàwó àtàwọn ọmọ, mo náà ọmọ mi ò lè dórí olórí káwòdì gbé tèmi náà nà.
Nǹkan kan tí mò ń sọ.
Lórí tá a bá sọ pé báyà wa là ń forí winá, àwọn tá a dẹ̀ ń forí winá náà, ẹnì kò lè jókòó sí Amẹ́ríkà kó wá máa control èmi tí mò ń ṣe.
Ẹhẹ́n, that's what I'm saying.
No, kò lè work in that way.
Ẹ wo
On the 15 by, I will say bye bye. Mi kàn fẹ́ wo fíìmù yẹn di 15.
Bọ̀dá Láti, Lẹ́kí lèmi ń gbé. Every day I see things.
Ó wà l'Amẹ́ríkà mi lájọ tàti over a month, ó tí ì ra ticket kò lọ bá bàbá Mohbad, kí wọn náà gbé ìrìn ìrìn kan.
Every day we hear things.
Ẹ̀gbọ́n.
O tí rí ọ̀rọ̀ kò tí ì rọ́rọ̀ ẹyọ kan sọ.
Amẹ́ríkà ń bẹ̀ yẹn.
Àwọn tí àwọn ṣe rí ẹni tẹ́ ń dárúkọ, well, I don't want to say much. That can be behind the closed door.
Kò tí ì rí ọ̀rọ̀ ẹyọ kan sọ. Ẹ jẹ́ ká kọ́kọ́ béèrè pé iṣẹ́ wo gangan lòun gangan ṣe l'Amẹ́ríkà?
Behind the closed door.
Kì í ṣe gbẹ́ni tó wà l'Amẹ́ríkà gan ló wà l'Amẹ́ríkà náà.
Ọ̀rọ̀ Múyìwá.
Ṣé gbẹ́ni tó wà l'Amẹ́ríkà ló níṣẹ́ gidi ni? Iṣẹ́ wo gangan ló ń ṣe l'Amẹ́ríkà tá a fi lè believe pé owó wa ò jọ́ lójú? What type of work is he doing? What is he doing in US? We should ask people, not just can he co-opt anybody anyhow. Àti kẹran mérò ń sìn àmọ́ tó ṣe justice for kínní òun gan, ó lè jẹ́ pé they were using him.
Kò ń ṣe ó lè jẹ́ pé Mr.
They were using him.
Wálé kò ń ṣe ó lè jẹ́ pé.
Ẹ wo gbà tí lẹ́ǹtì dé, tí lẹ́ǹtì sáré dé pàràpàràpàrà tó kó anybody jẹ, ẹ wo bóyá die down lọ bùú. Ìdí a lot of people tó ti wọlé sí wa lára.
Kò ń ṣe ó lè jẹ́ pé kankan.
Ó lè jẹ́ pé ó ń gbowó lápá kan.
But wọn ò fẹ́ gbọ́ náà.
Ó lè jẹ́ pé ó ń gbowó lápá kan, kó rọra máa sọ fún wọn pé má worry, má máa kà mọ́ wọn dá, ẹ̀yẹn ṣáà má worry, ẹ̀yẹn jẹ́ ká máa pariwo lọ.
Wọn ò fẹ́ gbọ́.
Tó bá pariwo á sú wọn. This is what they are doing to us. Evidence pọ̀ ńlẹ̀ ẹ̀ kẹ́ evidence dání.
Wọn ò fẹ́ gbọ́ jọ.
Gbogbo evidence tẹ́yìn gan ti rí tó ti wà ní bọ́ọ̀sì yín, ẹ máa kó fún wọn. Ẹ wo gbogbo evidence tá a kó lọ fún bàbá Mohbad níjọ́ tó lọ títẹ́ tí ẹgẹ́ ìbúkì send sí wọn, ò rí kankan wò ó ń bẹ̀ pé ká tiẹ̀ fẹ́ wò ó. Àwọn gan lọ́ọ̀yà ò lè béèrè pé òkè ṣé tó bá jẹ́ pé hack account ẹ, do they hack Instagram account? Do they hack Instagram account? Which day na hack account yẹ? Which day lórí account yẹ gbà? Lọ́ọ̀yà cannot ask that simple question. Ẹ wá jókòó bẹ́ẹ̀.
What about the newspaper? What about the newspaper publication?
Huh? Yes, that Punch
Newspaper publication.
Wọ́n hack account ẹ̀ bọ́ ẹni yẹn mọ mind ẹ̀.
that Punch newspaper there, ó lè ká lọ wò ó.
Ẹni yẹn mọ mind ẹ̀, nǹkan tó yẹ kó kọ lẹ́ni yẹn ṣe kọ exactly what happened. Lẹ́ni yẹn hack account àwọn tó ń ṣe wò.
Àwọn ọlọ́pàá ti kọ́ ní gbogbo nǹkan tó lè sọ. Ẹ rí i pé tí bàbá Mohbad bá fẹ́ sọ̀rọ̀ session, wọ́n á ti jẹ́ kó rojọ́ tiẹ̀, because if somebody sọ pé agídí ló fi ń sọ̀rọ̀, tó bá ti sọ̀rọ̀ yẹn tó báyìí, wọ́n ti wo ibi tó wó sí, they will not enter from that place. Ẹ mọ̀ ẹni tí ò lápọn. Ah, ẹni tó ní yóò lápọn, we need somebody who is vibrant lẹ́gbẹ̀ẹ́. Bàbá Mohbad ò lápọn náà. Ẹ wo irun tó fà á tọ́mọ èèyàn fi lápọn ni ẹ nà ṣe bẹ́ẹ̀ rí i pé Mohbad gan ò lápọn. You need some irú case báyìí, èèyàn lè já kó máa ṣe díẹ̀díẹ̀, wọ́n máa wọlé sí lára ni. Ṣèbọn ló fà á tí Bùnmi fi ń ṣépèlé, ṣé tí Bùnmi fi ń ṣépèlé, ṣé tí Bùnmi fi ń ṣépèlé, ṣé.
Okay. Good morning, good afternoon, good evening once again. So, I think at this point, we don't need a baby lawyer because I'll call Mr. Odumosu abi Mrs. Delonje because to me is a baby lawyer. So this thing has to be sand to sand now, sand to sand. So they should face each other now, so that we know where to go to. And before I say anything again, I said something earlier that I interjected someone, and I said if the person has someone that truly wants to work for us, you should tell us the person. You don't need to be going around the bush and saying, "I don't know the person back out." Ẹni tó bá mọ̀ pé òun fẹ́ jà fún wa, kó jáde wá, kó sọ fún wa pé òun fẹ́ jẹ́, òun fẹ́ bá bàbá sọ, bàbá báyìí ni ká ṣe lọ, báyìí ni ká ṣe má lọ, báyìí báyìí, so that a mọ ibi tí à ń lọ, a máa mọ ibi tá à ń lọ, because gbogbo eléyìí tá à ń sọ yìí pé I want to back out, I want to ṣe kíní kan, I don't think it is necessary. And what happened yesterday, I was down too, but at the same time mo tún rò lánàá pé it is nothing, it is normal. We all know these people are manipulating everything they were saying. Irọ́ ló ń pa. I heard them when they were talking yesterday, Gùrẹ́sì sá 440 kìíní kan, gbogbo wa la mọ̀ pé irọ́ ló ń pa, wọ́n ti bí wọn mọ́rọ́. So ẹ má jẹ́ ká máa deliberate lórí eléyìí. Tá bá rẹ́ ẹni tó fẹ́ ṣiṣẹ́ fún wa, tẹ́ni tó dẹ̀ wà láàrin tó ọmọ onítọ̀hún tó fẹ́ ṣiṣẹ́ fún wa, ẹ bá mẹ́ni ẹ jáde, ẹ gbàgbé àwọn tó ti ṣiṣẹ́ earlier, ká mọ̀ pé kẹ́ni ẹ la fẹ́ fèsì sí tó fẹ́ ṣiṣẹ́ fún wa. Ṣé nǹkan tí mo sọ ṣóye yìí? Ẹ jẹ́ ká mọ ẹni tó fẹ́ ṣiṣẹ́ fún wa, because àwa bá ṣe wà yín sìn 8 months now, Mohbad is going to like 8 months by on the 11, yes, 8 months now, and we are still here deliberating on what is not. Ìyẹn kọ́ ni. And I've always said this thing, mo mọ̀ pé àwọn snitch wà láàrin wa tó jẹ́ wípé by the time we talk here, they go and give them information, and those people are very close to us. They are very close to us. A máa fi hàn pé bí èèyàn gidi ni wọ́n tó lọ ń fún wọn ní information the other round.
Mr. Latinẹ nǹkan tẹ̀ ń sọ tẹ̀ ń parọ́.
And I've said this thing earlier, yeah, like I've said this thing earlier that anything
Ẹ wo nǹkan tí làwọn ṣàkọ yẹn láti December, ó ti kọ́ láti December.
Hold on jọ.
Á jẹ́ ti yẹn láti December.
And I've said this
Wọ́n ní kọ́ mú evidence wá. Ṣé Òdùmọ̀ṣù fún ayọ̀ lè lọ wo Punch? Ó rí láì láwa lórí.
Ah, mo ti ní kán lọ wá wa, mo ti ní kán lọ wá wa, ẹ ṣá ẹ.
Ẹ wo ẹ wo Ṣé ìpínlẹ̀ ká máa wá yẹn, ó dẹ̀ ń gbowó. Ẹ wo ẹlẹ́dẹ̀ Ọlábànjí.
Ẹlẹ́dẹ̀ ẹ̀gàn òkété, ah, ẹlẹ́dẹ̀ ojoojúmọ́ ló ń ṣépè fún bàbá Mohbad. Mr. Muyiwa ò rí yẹn pé kó competition fún lánàá, ó sì ṣépè fún bàbá yẹn rẹpẹtẹ. Kò sí nǹkan tó ń fi máa yẹn wé ihun tí òun sọ sí máa yẹn. Bẹ̀rẹ̀ ò sọ̀dájẹ́ tó fi gbé, arífà ò sọ̀dájẹ́ tó fi gbé. Kò yẹn kan ṣẹ́dẹ̀ rí pé wọ́n fún wọn ní security yẹn. Mi ò ní fault wọn. Ṣe rí Aries ló ti sọ̀sọ́kùsọ sórí TV, ní orí TikTok. Òun ló sọ pé ọmọ bá òun fíìmù Wùmí, ọmọ bá òun gbé kinní kan sí lẹ́nu. Kí lẹ fẹ́ kọ́ ọlọ́pàá ṣe?
Ẹ má worry ẹ.
Premises ọlọ́pàá lọ́wọ́.
Ọ̀rọ̀ ẹ má worry.
Aries gbẹnu ẹ̀ dákẹ́ díẹ̀. Ọlọ́pàá ní jẹ́ kó gba premises òun jẹ́ náà. Ẹ ṣé, ó dàbọ̀.
Má bínú jàre, Perry.
No, no problem. So, nǹkan tí mò ń sọ ni pé I've always said this thing from the onset. Gbogbo àtàwọn ń bì báyìí, we always want to get information. Ẹ kí ni lọ́ọ̀yà bàbá ń ṣe, kí ni kan? Òun nìyẹn tí wọ́n máa bọ́ta, wọ́n máa wá sọ fún yín. At the end of the àwọn yẹn, wọ́n ti kọ́ gbogbo nǹkan tẹ́ fẹ́ ṣe, wọ́n ti mọ̀ already. Wọ́n lọ sọ́dọ̀ wọn ni wọ́n make next move títí wọn. I think some hosts should have a meeting within their say. It's not everything that you be coming out to tell us. Kò ṣe gbogbo nǹkan lè máa sọ fún wa. Àwọn snitch wà láàrin wọn. Bẹ́yìn kan ò mọ̀ wọ́n, àwa mọ̀ wọ́n. So we are need láti máa sọ̀rọ̀ níbí báyìí. And for this is my candid advice. I will say this now. Ẹni tó bá tábà kó tábà. Èmi mọ̀ nǹkan kan pé if you are moving with that person, it is better you be careful with that person because that person is a bloody liar. And I will keep saying it because we keep seeing that person on different platform. And we know oríṣiríṣi platform and we know what we are talking about. But I think it is not too late to back out from that person. Thank you.
Thank you. Mo ń bọ̀, one minute. Mo ń bọ̀, mọ́mí Àjọkẹ́ ló kàn. Mo ń bọ̀. Mo ń bọ̀. Now, mọ́mí Àjọkẹ́.
Ẹ kú àsán, ẹ káàárọ̀, ẹ káalẹ́, gbogbo olólùfẹ́ Justice for Mohbad.
Báwa ni.
A kú akitiyan, kò ní sú wa, kò ní rẹ̀ wá. Mo rí ojú yín, Mr. Lati. Ẹ má korò ojú, ẹ má jẹ́ kó rẹ̀ yín, ọ̀tá lójú máa tì. Ẹlẹ́ẹ̀ ti ṣe ti Timothy tẹ́lẹ̀. Nǹkan tí èmi ò fi bẹ́ẹ̀ follow ti Timothy, to be honest, but èmi lérò wípé ọ̀rọ̀ ti Timothy kò sí gbogbo àwọn à ń sanwó fún yàn, à ń ṣe gbá, à ń ṣàwo, à ń ṣe kòkó bàbá àṣàsùn yìí nínú ẹ̀ lọ títí. Tí n bá ṣe mistake, kẹ́ correct mi. Irú wa ògèrè wa.
Ó wà nù ẹ̀, ó wà nù àtètè kátó wọn, àtètè handle wọn, á fún wọn jẹ pàápàá, á lé wọn lọ.
Torí to be honest, mi follow ẹ̀.
Òun náà try.
Ṣé wọ́n gba àwọn tí security fún àwọn èèyàn tán ṣe nínú ẹ̀, àbí kán tètè kọ́ tiwọn? Now, ibẹ̀ yẹn gangan kọ́ ni. Ẹ má jẹ́ ká rely pé nínú owó tán dá fún bàbá náà máa gba security. Ní tèmi, ẹ jọ̀ọ́, ẹ má bínú o, torí owó yẹn ò tí ì tó nǹkan dépò tán máa gba security fún àwọn èèyàn. Èmi advice àwọn tó wà ní Nàìjíríà, ẹni tó bá rí pé òun ò léèyàn gidi, sorry for my language, òun ò rẹ́ni tó lè jà fún òun pẹ̀lú àwọn tá à ń bá deal yìí, kó fi orí ẹ̀ pamọ́. Ẹni tó bá wà lókèrè náà, tó bá rí i pé òun ò fẹ́ wàhálà àbí òun ò lẹ́mìí kinní yìí, ẹ jọ̀ọ́, nítorí ti Ọlọ́run, ẹ rọra ló, because stress, too much stress, ó lè lead sí depression. Now, nípa ti ọ̀rọ̀ tí Mr. Muiwa, mo lérò pé mo sọ nǹkan kan ní ìjọ Sunday yẹn pé family ẹyọ kan tí bàbá rí nìyẹn tó dúró tì wọ́n, and wọ́n dẹ̀ sọ pé wọ́n fi wọ́n sí àárín legal team. Àwọn kan tán dẹ̀ yẹ̀ba, wọ́n wà ní sitting room. Mo dẹ̀ sọ níjọ́ yẹn, mo ní àní torí wípé ó jẹ́ bákan kí Mr. Muyiwa máa ṣe ohun tí ò dáa, ká wá ní a wà ní sitting room, ká má lè tọ́ka sí nǹkan tán ṣe tí ò dáa. À ń látijọ́ tí ìyá Mohbad fídíò kan tó ṣe tó pe Mr. Muyiwa tó fóònù mi mọ̀ bóyá ẹ rí, àtijọ́ tó ti pe Mr. Muyiwa tó.
Tó ti bá wọn sọ̀rọ̀ ẹlẹ́kùn èké. Abọ́sẹ̀dé Aláàrú, let me tell you something. Emotion tó lọ ń ké, tó lọ ń yìí, tó lọ ń ṣe gbogbo ẹ̀ kò ran ẹjọ́ tẹ́jọ́ bá dé kóòtù. Gbogbo ètò yìí ń rí pẹ́típẹ́tí yìí ni. Wàláì, mo fi Ọlọ́run, mo fi ṣe ẹlẹ́rìí. Ohun tó jáde lánàá kò move mi, mo dẹ̀ ti ń sọ bẹ́ẹ̀, kò move an inch nínú ara mi because ara nǹkan tí mo expect ni. Ẹni tó ń rọ lọ tó ń sọ pé no DNA, no DNA, kí ni? Ẹ jẹ́ ká fi gbogbo ọ̀rọ̀ sílẹ̀. Bí ò bá ṣe DNA, kò lè ta púpọ̀ máa jogún Mohbad, àbí ọlọ́mọ àṣàfẹ́ wọn ṣàmẹ́ni tó lọ́mọ kó tó kó ogún fún un. Ìyẹn wà bẹ́ẹ̀. Then gbogbo ràkàtíà tó ń ṣe yìí kò jẹ́ nǹkan kan. Mr Muiwa, tó bá jẹ́ wípé ìyá Mohbad ti bá yín sọ̀rọ̀, bóyá lójú èfo bí ọ̀rọ̀ Ìjẹ̀bú àbí láì ṣe ojú èfo, tẹ́ ẹ fẹ́ máa ṣe mọ̀nàfìkì, ìbá dáa fún yín kẹtètòrò kan ṣe, torí orí tútù, orí gbígbẹ, àìsùn àìwo tó wà ní ìrìn àjò yìí, ó máa dáa fún ẹni tó bá ṣèmẹ́lẹ́. Tẹ́ bá máa jẹ́ ọ̀ṣáká, ẹ jẹ́ ọ̀ṣáká. Tẹ́ bá máa jẹ́ òṣókó, ẹ jẹ́ kẹ́ máa ṣe ṣòkòṣáká. Kò yé àgbàlagbà o. Àwa lè má rí inú àti ọkàn yín, ṣùgbọ́n Ọlọ́run tó dá ayé, tó dá ọ̀run, ó rí inú, ó rí ọkàn. Tí Darosha ti gbá àwo tán lọ ń rojọ́ ní station, mo sọ lẹ́ẹ̀kan sí i, kò jẹ́ nǹkan kan fẹ́mi. Account kan ní kinní kan ní o, kinní kan ní kinní kan ní o, ìgbà kan. Ọlọ́run ẹlẹ́dàá, ẹ má jẹ́ kó bọ́dà yín. Ó kò jẹ́ bí Nàìjíríà ṣe rí la ṣe ń panic pé ọ̀wọ́n alágbára àwọn tó wà ń bẹ̀. Then mi ò mọ̀ bóyá ẹ rí nǹkan tí wọ́n ní Elégùṣì kọ síta tó fi kí ẹbí Alọ́ba, kí ẹbí Alọ́ba, kí ẹbí Alọ́ba. Bí ṣe wà lọ́dọ̀ yín náà, mò ń gbọ́ ibi ibẹ̀. Kí lorúkọ ẹni yẹn náà? Kinní kan dem music Something ni tọ́ka.
Níjọ́ níjọ́ wo? Níjọ́
Kinní yẹn tẹ́lẹ̀gùsì náà ló kọ. Ẹ lè lọ wá.
Ó ṣe ń kí ara ẹbí Alọ́ba this time.
Ní kí má ṣe mistake, ẹ wá kẹwàá kà. Èmi náà adé wa ti bá ṣe tán.
Ẹ ẹ máa sọ yín lọ́nà, ó sì máa tó bá news ni, ó sì máa dọ́dọ̀ wa.
Kò burú, èmi náà adé lọ wá. Tó bá jẹ́ pé ẹ ṣẹ̀ṣẹ̀ ń bọ́ síta, I want to say this and I'm not apologizing. I'm not going to apologize for you. I'm going to say shame on you, shame on you. Tó bá jẹ́ sílẹ̀ ṣẹ̀ṣẹ̀ wá ń jáde, tẹ wá ń kí Alọ́ba ipe kan investigate, kan unravel ẹ tó bá pa Mohbad àbí nǹkan kan bẹ́ẹ̀ yẹn. Nigerians, president and all that, you are not helping us. You are not doing the right thing. We are crying. À ń sunkún lọ́sàn-án lóru. Àwọn ọ̀tá wa dẹ̀ ló máa sunkún àsùngbẹ̀yìn.
Ẹ jẹ́ bá a pa tap, ẹ jẹ́ bá a pa tap.
Àwọn ọ̀tá wa ló máa sun àsùngbẹ̀yìn. Ẹlẹ́rìí àkọ́kọ́ ni wọ́n. Now, kí n tó lọ síbi tí máa lọ, kí n tó gbàgbé, Wùmí, I saw you in my dream. Is it on Friday or Saturday? Mo gbàgbé. Mo rí ẹ ní ojú àlá mi, mo dẹ̀ fi Ọlọ́run tí mò ń sìn, mo fi orí ilẹ̀ tí máa ń tẹ̀ lójoojúmọ́, mo fi ṣe ẹlẹ́rìí. Wùmí, ṣọ́ ara ẹ. Eli Wùmí, ṣọ́ ara ẹ. Wùmí, ṣọ́ ara ẹ. And the way bí mo ṣe sọ, mi ò mọ̀ bóyá kí n rọ́ àláyà àbí kí n má rọ bọ́. Mo fẹ́ kìlọ̀ fún ẹ, Wùmí, lọ ṣọ́ ara ẹ, lọ ṣọ́ ara ẹ. Bó bá jẹ́ bó ṣe ń wọlé sí gbogbo èèyàn lára ló rò pé wàá parun ní, and I'm telling you this, be careful. Brother Lati, kò nídìí pé ẹ sọ pé ẹ ṣe mọ́, ẹ kàn máa mọ nǹkan tẹ́ fẹ́ ṣe ni, ẹ kàn máa mọ àwọn nǹkan tẹ́ fẹ́ sọ. Make yourself happy, you understand? Gbogbo èrò nǹkan táwọn ìmọ̀ tó tà ń fẹ́ kó ṣe kò ní ṣe lórí wa. You don't need to back down. Ẹ má jọ sú wa, kò ní rẹ̀ wá. A lè ẹ̀ so even Falana, me, as for me, èmi ò blame Falana, mi ò dẹ̀ lè ṣépè fún un torí iṣẹ́ èèyàn téèyàn bá ń ṣe profession, onírọ́ ni ọ̀pọ̀lọpọ̀ àwọn agbẹjọ́rò ń tó dẹ̀ máa jẹ ìjẹkújẹ náà ń wá.
Ó ń ṣiṣẹ́ ẹ̀ ni. Ó máa dé stage tó jẹ́ pé ó máa sún kan ògiri nígbà tán bá kàn ṣe mí láàánú pé owó Mohbad náà ni tí wọ́n bá jẹ́rùn, wọ́n á pè client wọn pé, "Come here, kò síbi tá a lè lọ mọ́, o ní láti jáwọ́ nínú kínní ò jàre." But lọ́wọ́ tá a wà yìí, ẹ máa expect more than that látọ̀dọ̀ wọn. Falana Chamber, àwa là ní jẹ́ kó sú wa, kò ní rẹ̀ wá. Ó gbẹjọ́rò ni. Even nílùú yìí, lọ́ọ̀yà yẹn máa ṣáìdì èèyàn. Gbogbo wọn tó ń kó lọ yẹn náà máa kọ́ ní irọ́ tó máa pa àwọn ọkọ ọ̀run wọn ibi tó ń lọ. Wọn ọkọ̀ wọn ọmọ tí àwọn máa fi sílẹ̀ orí iṣẹ́ wọn tó ń kọ́ náà ń ṣe. So ẹ jẹ́ ká máa wò ní tiwa. Tiwa ni wípé gbogbo nǹkan tí ò bá yẹ ká sọ lórí kinní, Yorùbá ti fẹ́ràn, and I can't say I'm sorry, káyé fi máa fi gbogbo taratara gbé nǹkan síta, àbí ká fẹ́ sọ pé, "À, èmi ni mo mọ̀ ń pa kinní, èmi ni mo kọ́kọ́ fẹ́ sọ, èmi ni mo kọ́kọ́ fẹ́ ṣe é." Ẹ jẹ́ ká tẹ slow díẹ̀, ká tẹ slow. Lọ́ọ̀yà tẹ bá fẹ́ lò, àwọn méjèèjì yìí, ẹ lè máa lò wọ́n pọ̀.
Ẹ bá mi share lórí Facebook ẹ jọ̀ọ́.
Tẹ bá ti rí pé ọ̀dọ̀ Mr. Muyiwa ni tibí yẹn ti wá, ó máa dá nǹkan rú. Ìyá Mohbad ti tẹ̀ sí wọn lára, ó ti wọlé sí wọn lára, so a lè expect much láti ọ̀dọ̀ wọn. Nítorí náà, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kí ọkàn wa kó pòrúurú.
Ẹ bá mi share.
Mo bẹ̀ gbogbo wa ní, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, a ní ṣàṣedànù.
Ẹ ṣé gan.
Gbogbo wàhálà wa lọ́sàn-án lóru yìí kò ní já sásán. Ohun tó ń fẹ́ kó ṣẹlẹ̀ nìyẹn, kò dé ní ṣẹlẹ̀. Justice amari. We are not looking back. No retreat, no surrender. Kò dẹ̀ sí ogún ọmọ káfíńtà, kò sí fún ọmọ ẹnikẹ́ni yòówù tó lè ní ọmọ tí wọ́n gbé wá. Ẹ̀yìn Liam, I love you so much because in that dream I saw you smiling at me. God bless you. Wàá dàgbà, wàá dògbó, nǹkan kò ní ṣe é pẹ̀lú ògo Ọlọ́run. And for you, tó bá wá kọ́, tó bá wá kọ́, tó bá wá kọ́.
Ọ̀nà ẹ má ẹ fi ẹni tí pertain ọba yẹn, ẹ jọ̀ọ́.
Ok, ẹ ṣe.
Ẹ jọ̀ọ́. Because torí àwọn tó wà nù bẹ́ẹ̀ ẹni tí pertain.
Ẹ ṣe. Ok, ẹ ṣe. So ẹ jẹ́ kí a fi ọkàn wa bí Ọlọ́run kálágbára lu ọgbà agbára. Èmi mọ̀ pé Ọlọ́run nìkan òun ni ọba tó ní agbára tó ju gbogbo wa lọ. Òun ni alágbára tó ju ọba lọ tí ò sí irú rẹ̀, tá a dẹ̀ lè rí irú rẹ̀ tó ní kálukú máa fi ṣe tó máa ṣe tó máa fi gbẹ́rù ẹ̀ padà sọ́run.
Security tó báyìí.
A lè rúrú ọba, ọba ògbèjà kí ẹ̀rù ba oníjà, ọba tó ṣe ìgbani ní ìgbà ayé ẹ̀, kí ló ti ń pe president, former president yín wá, tá a lérò pé ó lè kú lásìkò tó kú, Abacha.
Ẹ jọ̀ọ́.
Ọlọ́run náà ṣe ìdájọ́, ó máa ṣe é. Ẹ má jẹ́ kó sú wa. Ọ̀tá náà yẹn ìtì ọ̀gẹ̀dẹ̀ ní wàláì.
Ẹ hold on, ẹ hold on.
Ẹni tó sọ pé kò ní ṣe DNA bóun kò ẹ fi yẹn sílẹ̀, ẹ má jẹ́ kọ́kàn yín pòrúurú. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ ṣé, mo dúpẹ́.
Ẹ ṣé gan. Ẹ ṣé.
Thank you.
Ọ̀yà ọ̀yà, ẹ lọ, ẹ sọ̀rọ̀.
Ẹ ló ń sàlàsí. Ẹ jẹ́ ká fi gbogbo ẹ̀ sọ́wọ́ Ọlọ́run. Wọ́n ní bẹ́kún pẹ́ títí, ayọ̀ ń bọ̀ lówùúrọ̀. Ẹ jẹ́ kí wọ́n máa rẹ́rìn-ín, ẹ jẹ́ kí inú wọn máa dùn. Ah, ah, Ọlọ́run wà lókè, ó ń wo oníkálukú. Àti Dàrúṣà ni o, àti Wùnmí ni o, àti gbogbo àwọn tó mọ̀ ń pa ẹ̀ ni o, àtàwọn ọlọ́pàá tó ń kọ́ wọn ni o, àti gbogbo wọn ló máa jẹ̀yà yẹn. Hey. Ọba dákẹ́dájọ́. Ah, ṣe nígbà tí Mohbad bá máa bẹ̀rẹ̀ báyìí, nígbà tó bá gbọ́ pé eléèkú, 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 àwọn á jáde síta. Ẹ má banújẹ́, Mr. Lati, ẹ má sọ pé ẹ ṣe justice mọ́. Ìṣẹ́rí ìyá Mohbad yẹn, ó máa yàgbẹ́ sára gbẹ̀yìn ni, ó máa yàgbẹ́, ó máa tọ̀ sára, ayé ilé ayé máa rí rádaràda. Ẹ jẹ́ kí wọ́n máa rẹ́rìn-ín, àsìkò ẹ̀rín wọn lélẹ̀, let them laugh. Ẹ jẹ́ kí wọ́n máa rẹ́rìn-ín. Olúwa ní bẹ́kún pẹ́ títí, ayọ̀ ń bọ̀ lówùúrọ̀. Let's stand on, let's stand together. Justice yóò ní easy o, ṣùgbọ́n Ọlọ́run ń jà fún wa. Ẹ jẹ́ kí wọ́n máa ṣe tó bá wù wọ́n, tó bá wù wọ́n, tó bá lọ toilet, kí wọ́n gba security fún wọn. Tó bá fẹ́ lọ wẹ̀, kí security tẹ̀lé wọn lọ. Nígbà tí ìdájọ́ Ọlọ́run bá máa bẹ̀rẹ̀, security gan ò ní dúró. Ẹ fi gbogbo wọn sílẹ̀, ẹ má sọ pé ẹ ti justice. Kò bá tẹ̀jẹ̀ 1 hour, 2 hours lẹ́rẹ́ jáde, ẹ sọ̀rọ̀ nípa ẹ̀, ẹ sọ ẹ tún mú fákàwọ̀ kẹ́tẹ́ ká tún ṣeré, ká ṣe gbogbo ẹ̀.
Nǹkan tó tiẹ̀ dùn mí jù Nǹkan tó dùn mí jù nǹkan tó dùn mí jù ni pé nílò àwọn ọlọ́pàá tó yẹ kán máa arrest, àwọn tó yẹ kán arrest wọn, fún wọn security.
Ẹ gbọ́ mi Sàlàtì, ẹ má bínú, ó yé mi.
Àwọn tí ó ṣẹ̀ ni wọ́n mú ní ó gbà mí lójú tì, ó gbà mí lójú tì.
Kò yẹ kó gbà yín lójú ti ìlú tátijọ́ wà ní.
Ah, ní twenty twenty four
Ìlú tátijọ́ wà ní tó ìlú tó nǹkan tó ti ń ṣẹlẹ̀ látàyè gbọ́n dídí orí Fálànà, olórí burúkú bàbá Fálànà òfò yìí tó betray Abíọ́lá nígbà tó gbowó lọ́wọ́ Abacha. So kí lè wá expect? Ìgbà tó lóun fà sẹ́yìn yẹn, nígbà tó tún lọ gbé kìṣí mi fún un, ṣé kò tún yọjú jáde padà? Owó lòun mọ̀ ń tiẹ̀, owó ni Fálànà mọ̀, kò sí àwọn tí wọ́n mọ̀ tí wọ́n ń tẹ̀. Owó ni Fálànà mọ̀. Fálànà máa jẹ́ nùyà yìí, ọmọ ẹ máa jẹ́ ń bẹ̀. Gbogbo àwọn tó bá dìde ogun sí Mohbad pé kò ní rí justice, gbogbo wọn pátápátá ló máa jẹ́ nùyà yìí. Ẹ ṣáà fọkàn balẹ̀, ẹ fi gbogbo ẹ̀ sọ́wọ́ Ọlọ́run.
A yẹ wò pé A ní kí kọ́ máa pa yín tán Nàìjíríà tẹ bá dẹ̀ ní ẹ láìkí bọ́ ṣe ń pa yín, kọ́ máa pa yín lọ ńgbà yẹn, wọn kò lè pa èmi ibi tèmi wà yìí. Ọ̀.
Gbogbo sẹ́yìn, gbogbo àwọn tó dìde fún Wùnmí náà tó ń ṣe justice yẹn, ẹ federal làwọn wà, àwọn làwọn ní state, àwọn làwọn ní federal, wọ́n máa jẹ́ nùyà yìí.
Wọ́n máa jẹ́ nǹkan tó ń dùn mí Nǹkan tó ń dùn mí náà nìyẹn pé gbogbo alájọ máa jẹ́nu ìyà yìí.
Ìbáwọ̀ kí má dá sí. Irọ́ dáadáa láti ẹ má jẹ́ kó dùn yín. Ìgbà míì gan tí òun kan sọ lórí bíbá
Àwọn tó ń support Wùnmí náà, wọ́n máa jẹ́nu ìyà nǹkan tó ń ṣe yìí. Because wọ́n jọ ń ba ẹjọ́ ń bàlú yẹn jẹ́, kò lè jọ wúlò fẹ́mi àti yín ni, kò jọ wúlò fẹ́mi àti wọn náà nà.
lóògùn Ọlọ́run. Ẹ fi wọ́n lẹ̀. Ẹ mọ̀ pé wọ́n á ní kí ni ṣebí ìtọ́lá nìyẹn ti sọ ó là kútúkútú ẹ̀ lọ́nà òun, ibi tóun ti kọ́kọ́ gba tiẹ̀ nìyẹn tí ò tí ì mọ̀.
All right, ẹ ṣé gan.
Ní pé o sọ wípé àkútúkútú Mohbad lọ́dọ̀ òun yẹn, ibi tó ti kọ́kọ́ gba tiẹ̀ torí owó tó ń jẹ. Gbogbo wọn ló máa jẹ́nu ìyà yìí. Ẹ fọkàn balẹ̀, Mr. Lati.
Ẹ ṣé gan.
Ọlọ́run wà lórí ìtẹ́, òun ló máa dájọ́ fóníkálukú. Bọ̀ bàbá ní ó ní iṣẹ́ láti ṣe kí wọ́n kọ́ kó lé kó fi Mr. Muiwa yẹn sẹ́gbẹ̀ẹ́. Tí bàbá yẹn náà bá continue pẹ̀lú gbogbo díẹ̀díẹ̀ tí wọ́n ṣe tó ń ṣe bọ̀dá mi ni, ẹ̀gbọ́n mi ni, ìdílé mi ni, kó lè máa bá mi sọ̀rọ̀ torí wọ́n gbẹ́nu tí wọ́n falágbàfọ̀. Àbí Muiwa yẹn ti wá láti ìgbà yẹn, ṣé kò ti yẹ kó ra ticket kó wá bá wọn wò, kó tiẹ̀ mọ bí Nàìjíríà ti rí? Ó jókòó sí Amẹ́ríkà. Àwọn wà bẹ́ẹ̀ yẹn, wọ́n ṣe wọ́n ṣe ẹ̀gbọ́n mi, wọ́n ṣàbúrò mi.
Níjọ́ wo ni níjọ́ wo la Níjọ́ wo làwọn youth Ẹ máa gbọ́, níjọ́ wo làwọn youth Nàìjíríà tó fẹ́ di ẹrú kan tó fẹ́ bọ́ nínú ẹrú olówó, ẹrú oppressor, Ẹrú oppressor.
Ẹ̀ yá bá wọn sọ̀rọ̀ ibi tí wọ́n ti ń gbọ́rọ̀. Ẹrú yẹn náà ni wọ́n máa kú sí. Inú ẹrú yẹn ló máa kú sí, inú ẹ̀pọ̀sẹ̀ yẹn ló máa kú sí. Gbogbo wọn ò mọ̀ ju 5K, 2K lọ. Tí ṣẹpẹtẹ́rì tó bá ti dà wọ́n lọ báyìí lórí Instagram, á lóun fẹ́ fún wọn 1 million. Ẹ̀rí gbogbo wọn lórí Gistlover tó máa pọ̀, òun fẹ́ pín wọn 1 million, àwọn tó ti gain 2 million, òun fẹ́ pín fún gbogbo wọn. Ẹ̀rí tó máa dà yìí tó gbà tó bá máa ju ọ̀rọ̀ sí wa ní kí wọ́n lọ sí gbogbo bíbà kọ́ lọ́ máa bá bẹ̀jà wọn náà tún dà lọ yìí. So kí lẹ̀ ń pìtì wọn fún? Let them die. Ọlọ́run kú ti ṣe, Ọlọ́run ti bá wa ṣe àti kúrò ń bẹ́ẹ̀. Let them continue.
Ẹ ṣé gan.
Ẹ jẹ́ kí wọ́n continue.
Ẹ ṣé gan ma, thank you.
Ẹ ṣe gan ní kàlàtì.
Yes, bye.
Professor saying, Bigo, please hold on, please.
Ẹ káàsán.
Oh, hold on, please, Bigo. Ah, oh, ẹ máa continue lọ, mo ń bọ̀.
Ẹ wo nǹkan tí mo kọ́ fẹ́ sọ ni pé kọ́là tó sọ̀rọ̀ tán sí tó bá ń sọ̀rọ̀ ká máa kó gbogbo èèyàn ìwé ní gbogbo àwọn youth. Àwọn tó bá máa àwọn tó ń lọ sí
Wọ́n lè sọ bẹ́ẹ̀, ẹ̀yin lẹ́ máa yọra yín tó bá ń sọ̀rọ̀ ẹ no, ẹ má wọ́n ní ráì láti sọ nǹkan tó ń sọ, because ìwọ tó bá ní gbogbo àwọn ọkùnrin míì lè lọ máa bẹ́ni tó bá sọ bẹ́ẹ̀ jà, so ìwọ ló máa prove ara ẹ̀. So that's the best language tó lè lò, gbogbo àwọn youth. Ẹ̀yin ṣé ẹ̀yin wà nù youth ni?
Jẹ́ ìsọ̀rọ̀ dàrósà.
Ṣẹ́yìn tiẹ̀ wà nù youth ni náà?
Ṣé tí èèyàn bá ní youth, èèyàn láàbúrò? Ah, ah.
Ẹ̀ ṣé àbúrò yín?
Èèyàn náà láwọn èèyàn náà.
Ẹ má jẹ́ ká tú, tá a bá ní ká tú bẹ́ẹ̀, ó máa di nǹkan míì, so ẹ má lọ, ẹ filẹ̀.
Ok, ó yé mi.
Ẹ hold on. Hello. Hello. Ẹ mò ń gbọ́ yín, big
So ọ̀rọ̀ dàrósà number one ní ibi tó ń sọ pé òun kọ́ lòun kọ kínní láti how many months ago ló ṣẹ̀ wá ń sọ sí. And nǹkan tí wọ́n kọ, ṣé ẹni tó hack account ẹ̀ ló mọ̀ pé bàbá ẹ̀ kú, ló mọ̀ pé wọ́n gbé lóyọ̀ fún bàbá ẹ̀?
Ẹ hold on, àǹtí Big Gold, ẹ jọ, ẹ hold on. Ẹ káàsán, ẹ káàsán.
Ẹ káàsán gbogbo ilé. Mò ń wo bí mo ṣe ṣí TikTok ni mo ṣí kì í Facebook nù. Ẹ láti pẹ́, don't be discouraged. Lọ́kọ̀ kalẹ̀ ní agbára Ọlọ́run. Èmi ò kí ń bá wọn sọ pé ikú Mohbad ń jà, Mohbad á jà. Ọlọ́run tó ju gbogbo òkú àtàlàyé lọ. Àwa àlàyé dẹ̀ la máa fọpẹ́ fọlọ́run. Ọlọ́run á jà fún bàbá Mohbad àti fún Mohbad lágbára Ọlọ́run.
Nǹkan tẹ́mi á tí mo kàn rí ń bẹ̀ ni pé àwọn legal team tó SAN yẹn, lágbára Ọlọ́run, tán bá ti jẹ́ kó take over. Nǹkan tó lè mú kí legal team yẹn, kí bàbá wa Waheed Shittu, nǹkan tó lè mú kán gbé Arífá, kán gbé Veron, nítorí pé wọ́n ń sọ̀rọ̀ lórí social media, wọ́n ní nǹkan tó ń sọ. Òfin yẹn náà ló mú àwọn tó ń sọ̀rọ̀ fún Wùmí, tó ń ṣépè, tó ń sọ̀sọ̀kúsọ sí bàbá Mohbad. Kí number one kan bá wa note yẹn gbogbo àwọn tó bá
Irú ẹlẹ́dẹ̀ Ọlábánjí yẹn, ṣé kò yẹ kán ti lọ gbé ẹlẹ́dẹ̀ Ọlábánjí yẹn?
Exactly, nǹkan tí mò ń sọ náà.
Àwọn tó wà Nàìjíríà tó yẹ kẹ́ ti lọ gbé.
Yes, irú tí máa ń sàn yẹn tó sound dáadáa yẹn.
Àwa àwọn ò ṣáà búyàn kan tó fi wá sínú petition. Mi ò búyàn, mi ò bọba.
Exactly, èmi ò mọ bí ẹni tẹ́ ẹ gbà kínní tó lọ, ó wà ní London, ó ń send àwọn baby lawyers káàkiri. That is not the, but nǹkan kan náà ni mo tẹ̀ tó fẹ́ kẹ́kẹ́ wò kẹ́ fi lady yìí, mò ń type ẹ̀ sórí TikTok, and Azuko, ó ṣe analysis kan lórí woman kan, Joko Joe Dem or something. Mo fẹ́ ní ẹgbàá láàyè, ó ti ń sọ̀rọ̀ lọ, but wọ́n shut ẹ̀ up lẹ́nìí. Analysis tó ṣe lórí ibẹ̀ yẹn lánàá, mo kọ́ sórí ibẹ̀, mo ní kó jọ kó lọ gbogbo platforms, kó bẹ̀rẹ̀ sí ní ṣe analysis yẹn. So ẹ má wà discouraged, justice yìí máa wà. Then àwọn ọlọ́pàá kọ̀ọ̀kan náà, orí wọn máa pè é. Ẹ mọ̀ ní ẹ ti ní ká má máa sọ gbogbo ọ̀rọ̀, wọ́n lè máa ti àwọn ọmọ yìí síwájú. Ẹ ní sùúrù, don't be discouraged. Ẹ rí justice máa wà. Justice á wà, justice á wà lágbára Ọlọ́run. That is name of Ọlọ́run bẹ́ẹ̀ bá wà discouraged.
Àní àní kí justice má wà.
Ó káwọn ọmọ alálùbáríkà dání, ìyẹn ló ṣe ń tara, ló ṣe ń jà fitánfitán. Don't be discouraged. Mo ṣèbí mo tẹ̀lé ẹ, mo báàdì tí abiagba kò ń ṣèyá abiagba tí kò fọwọ́sowọ́pọ̀ láti bẹ̀rẹ̀. That is the only problem. Ṣùgbọ́n ní agbára Ọlọ́run, agbára Ọlọ́run lèmi believe nínú. Ẹni tó yóò bá believe nínú ẹ̀ tó, whatever you believe in, call it, call whatever you believe in, kẹ́ máa fi gbàdúrà. Ṣùgbọ́n lágbára Ọlọ́run tèmi believe nínú yìí, justice máa wà ní agbára Ọlọ́run. So all of you on the platform, don't be discouraged. Ẹ kàn máa gbàdúrà ni. Mo máa ń sọ fún láti sinẹ́ pé lórí pé bàbá Mohbad yìí ó dátọ́ àwọn ọmọ ẹ̀. Ah, mo ti sọ sórí ara mi, mo ní mi ò tó éèjì girl ọmọ burúkú yìí nígbà tó kọ́ mi kú, mo dẹ̀ ti lọ́mọ mẹ́rin at age 22. Gbogbo tí máa ní, he was an architect, gbogbo ogún tó fi sílẹ̀, I didn't fight. Ọ̀rẹ́ ọkọ mi ni lọ́ọ̀yà Wọlé Ọlánìpẹ̀kun, wọ́n bẹ̀ mí bẹ̀ mí kí n wá sign as young as then, because a ṣe marriage mẹ́tẹ̀ẹ̀ta, a ṣe engagement, a ṣe court, a ṣe church, pé kí n wá sign property. My dad said wọ́n ti lọ wò ó káàkiri, wọ́n ní kí n má sign anything. But lẹ́jọ́ tòní, lórí gbogbo àwọn ọmọ tí mo bí, mo ní Ọlọ́run ọba lógo. Àwọn yẹn ni wọ́n ju billion, wọ́n ju billions fún mi. Tó gbogbo ogún tọmọ ìkàn lé kiri àtàwọn òbí àtàwọn ẹbí ẹ̀, vanity ni. So ẹ fọkàn balẹ̀ ní agbára Ọlọ́run, ní agbára Ọlọ́run, justice máa wà.
Ẹ ṣé gan. All right.
Jọ̀wọ́, that is name of Ọlọ́run.
Bọ̀dá àti ẹbí mi náà láyé jẹ́ sáré sọ̀rọ̀.
Ìgbà Timothy ó ń lọ òkè, ó ń lọlẹ̀ náà ní rètí jọ nítorí Ọlọ́run. A máa get justice, justice for Mohbad. God bless you all.
Ẹ ṣé. All right.
So nǹkan tí mò ń sọ lọ.
Ẹ jọ, jẹ́ kí ẹni tó wà á dé ìjọkẹ́ yẹn jẹ́ kó sọ̀rọ̀, ó ti pẹ́ mẹ́ẹ̀ gan ìjọ.
Okay.
Ṣé rí nǹkan tó mi máa sọ kí n tó bọ́lẹ̀ ní kí bọ̀dá Láti, ẹ má give up. Wọ́n ní give them the more kíní kan ọ̀nà àṣẹ ló máa ń give up. Ẹ má give up. Ẹ má yẹ kí ìròyìn ẹlẹ́jẹ̀ táwọn yẹn ń spread kiri Ìgbà tèmi náà gbọ́ lórí IG lánàá, mo kọ́ yá feel bákan. Ṣé ìgbà tí mo padà lọ sórí page Aunty Bukky, inú mi dùn padà pé wọ́n ti correct ìsọkúsọ táwọn eléyìí ń sọ kiri, wọ́n kàn fẹ́ wà relevant ni. Àwọn yẹn ń ṣiṣẹ́ owó wọn ni. Torí pé kí ni ọ̀rọ̀ tí ò bá lẹ́kàn máa dín kan ni. Gbogbo àwọn tó wà ní diaspora lọ́hùn tó ń sọ àsọdùn lórí platform ọ̀rọ̀ wọn lánàá, wọn ò sí níbẹ̀ pẹ̀lú wọn, ṣùgbọ́n wọ́n kàn ń try láti sọ àsọdùn fáwọn èèyàn so that wọ́n á lè bá àwọn èèyàn lọ́kàn jẹ́. Nǹkan tèmi rí lánàá nìyẹn. Ṣe mọ̀ pé àwọn èèyàn á ní bá ṣe máa ń package irọ́, á ní bá ṣe máa ń package irọ́, irọ́ dẹ̀ dùn lẹ́nu wa jura wa lọ. So nǹkan tèmi máa sọ, gbogbo ẹni tó bá wà fún justice, ẹ má give up. Kí gold tó di wíwọ̀, ó gba irin kọjá. Ká tó get justice, ó máa ní challenges tá a máa face ká tó débi tá à ń lọ. We are still going to get it. It might take long of time, but we are still getting it. We are still going to get it. A lè tètè nǹkan tó rí nǹkan tó jóòtọ́ kò lè tètè wáyé. Irọ́ máa ti wáyé, irọ́ máa wáyé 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 before kẹ́ tó rótìtọ́. Irọ́ àti truth ó máa máa jáde at the same time. Bó ṣe ń parọ́ kan náà fi kan bò mọ́lẹ̀, and they are putting themselves into trouble. It's not as if the Lagos State police or Lagos State governor is blind. He knows the right thing to do, but he just keeping mute because of maybe some certain secret is behind it. Because if they catch Wunmi red-handed, they know Wunmi is not going down alone. Àwọn top top celebrities and top top politicians are also going down for it, and they don't want to be disgraced because the money is too long. Owó yẹn pọ̀ than enjoying it. Wọ́n gbádùn nǹkan náà ayé yìí. So what do you expect? Kò sẹ́nìkan tó ti fẹ́ kú, but ẹ máa lọ wo second, ẹ lọ wo consequences wọn at the end of the day. Gbogbo àwọn tó ń ṣe àná 30 years, 40 years ago ní when Nigerian got an independent, can we still remember them with good news? The ones we can remember, we are still remembering them in current affairs, that this is their part, this is their role in Nigerians now. What do you expect it? What do you expect? It's going to take long time. Ó máa fẹ́ wó, ó máa fẹ́ báyàn lọ́kàn jẹ́, but tá a bá gbéra tán, ó máa dàbí pa bugari sómi ní.
Ẹ pa Tap wa ẹ̀yin náà, ẹ ní kí ẹ máa lọ, ẹ pa tap ẹ, no gift no.
Bí àṣà Mohbad.
Wọn gun ọ̀dọ̀ tí tèmi nìkan náà kí n gift.
Mohbad ṣe ó ní mo gbéra bíi pé mo bu gàrí sómi, $1 billion kò lè tó mi. Tí n bá sọ sórí mic mi, màá gbowó mi. A máa gbowó wà, like wọ́n máa bo sí àsíá, wọ́n máa ká wọn lára. Now wọn ò lè ṣojú.
Wọn kì í wọn ń bo sí àsíá.
Wọn ò lè ṣojú kéde.
Happy Sexy.
People that are on justice, they cannot open their face.
Ìyàwó mi.
They are unable to open their face because they know that ta ló fẹ́ ṣẹ̀wọ̀n ẹlẹ́wọ̀n, ṣé mi mo dáràn? They know the truth, but they are hiding their face. Wọn ò bí ìyá wọn, even olórí wọn gan gbà tó ṣe live chat.
Ẹ ṣé gan for the gift.
Wùmí apọkọjáyé.
Mo kí gbogbo ẹ̀ time.
Apọkọjáyé kò lè face guiltiness, ò lè jẹ́ kó face camera. She can never face the camera and sit down like this and do a live chat for herself or everyone that is asking what killed your husband. You know she wasn't proud of her husband before. She was not proud of Mohbad until Mohbad dead. Until Mohbad dead ló tó mọ̀ pé, ah, I lost gold. Pàǹdà ló tún kùn tóun máa tún máa rí. She can never find that gold in her life again. He has already promised her that. Mohbad promised her, you will never see peace. Now, yesterday, I heard from Auntie Bukky Jesse that Iya Mohbad was calling family member of Baba Mohbad that ṣó yẹ kó rán àbúrò ọmọ tó kú lẹ́wọ̀n, blah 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 shit. You know that kind of a thing. You know, it can never work. Even if they have billions and it's Mohbad money. Iye tí Mohbad worth lẹ́ni, wọ́n máa fowó yẹn ṣẹjọ́ tán ni.
Àjọkẹ́ Adé, thank
Wọ́n máa fowó yẹn ṣẹjọ́ ni. Their mind is not at rest. Ṣé you that you cannot go out without security, you want to tell me that you have the freedom of your life? You cannot ever be free. You keep remaining that thing, that an imbecile, ẹlẹ́yà òjijì. That is what you deserve, and that is Mohbad has promised you, and it's going to be for life. Except you have the security tó ń tẹ̀lé ẹ kiri, you and your child. Okay, your child want to start schooling now, màmá gba security fún. How does that sound? The surname you want to put down, tọ́mọ máa fi bẹ̀rẹ̀ school nsìn, ṣé inú ilé ló ti wá gba tíṣà fún ni? Ṣé kò ní register sí school ni? Just clear the air and make for the sake of that child. Ká lọ́mọ yẹn ti parí secondary school nsìn, ó wà nílùú òyìnbó. That one is still is another thing that But this small little guy boy is growing up now to become something. And you, your mother is there. You said you love his father. She never loved Mohbad. Even if she loved Mohbad, it's 10% because of I suffer with him. I know him when he has nothing and he became somebody now. So I need to inherit mine from his own, from his money, so that I will not suffer in vain. That is what she said. Nǹkan tó sọ nìyẹn náà. Ta ni ò gbọ́ gbà tó sọ pé time tó yẹ kóun máa jọrọ̀ Mohbad, ọmọ yẹn wá fò ṣọ́lẹ̀ wá kú. So obvious that she mean the business. Business transaction ni Liam jẹ́ sí Mohbad. She wasn't expecting that the death will be as early as possible. She believed that tóun náà bá ti gbé ní 50-50%, Mohbad jèrè, òun náà jèrè. Even tóun bá padà máa bímọ Mohbad fún, at least is after Liam. But at least this my child. I need to as first child, I need to gain what I've been suffering 2017 sí 2018 tó mọ Mohbad tó make love. So ó ti believe, ah, this boy is dodoyo. See finish ló pa Mohbad now. Wunmi study Mohbad more than 5 years. Study Mohbad family, Mohbad himself. He knows his weak points. She knows his weak points. He knows where he's daft, sharp, slum, maybe in music, in some other aspect of personal life matters. She knows everything. She knows. So just forget about what she's doing. And thanks for the gift. I really appreciate. So just forget about being, she can never see that happiness again. The joy is taken from her. But she has been given a very huge gold and she lost everything. She saw the gold in her presence, ma, sir.
Ah, Adejoke. No, sorry, mo fẹ́, I want to, one minute, give me one minute, sorry. Hello?
Hello.
Hello?
But she has been given a very huge gold and she lost everything. She
Funny.
That will never know peace again. She will. Ìdùnnú ti kúrò nínú ayé, ayọ̀ ti kúrò nínú ayé ẹ̀. Mi ò fẹ́ mọ̀. I don't know the kind of man that want to be sleeping with you. You are a bad luck to that person. I don't know bí òbò Sàrà you want to do give away for that person just to save your shenanigans. Gbogbo rádà tó ń ṣe. That person will count you as all the states in Nigeria except you went to ìlú òyìnbó to be sleeping with dog or to be sleeping with non-Nigerians that doesn't understand Yoruba or English very well. That's those people that will be giving you back to, or people that you have been doing lesbianism with.
All right.
You can never, even if it's best friend to you, best friend to you, ọkùnrin ni àbí ẹni tó mọ̀ ẹ́ tẹ́lẹ̀ tẹ́jọ́ ń ṣe wọléwọ̀de before Mohbad mine, that person will believe you are a bad luck. Even if you are a celebrity, yẹ̀yẹ́ celebrity tó ń claim nísìnyí that your son is a celeb and you are a celeb, it's yẹ̀yẹ́ pretty. It is not time. Wàá ṣìṣẹ́ sí yẹn, ó kàn máa ń dùn, ó máa máa dùn báyìí ni. I heard that àwọn tó ń jókòó sí diaspora, àwọn president olóṣù, àwọn tó ń ṣe orí bí orí ẹja aborí báyìí nínú odò lálẹ́ òjò tó ti.
Pè ní tẹ̀. Ẹ̀yin èèyàn, ọmọ wa ò ní bá a nínú jẹ́ o. Ìyá ìgbé.
Excuse me one minute, please. Someone else should talk. I'm coming.
Dáadáa tí o kí ní tó send yẹn tó dáadáa, but mo ti wá jáde lórí Google.
Ó ti wá jáde.
Just now. Ṣé kí n kà á sìn?
Yeah, ká.
Alright. Please be good mute. Thank you. Good afternoon, everyone. Good evening. Good morning. Once again, màá fẹ́ kí n parí ni. Okay. I didn't break Mohbad's neck. Singers cousin break silence. Darosha Lasso Lasobe. Here's name name. The cousin and the personal assistant to the late actress Ilerioluwa Aloba, popularly known as Mohbad, has broken his silence on the viral video of the singer's coffee, allegedly showing he had a broken neck. The Punch reports that The ex-Marlian record signee died at the age of 27 on September 12, and his death has stirred controversy with many Nigerians calling for justice for his sudden demise, leading to the arrest of the former boss, Azeez Fashola, aka Naira Marley, and Samson Balogun, aka Sam Larry. The duo, who were allegedly arrested for bullying the late singer, have been released. However, Mohbad friends, Primeboy and the nurse, who allegedly injected the late singer, are in police custody because they were tagged prime suspects in the case. Reacting to the allegation of a broken neck from the netizens on his Instagram story on Saturday, Darosha declared that he was not the one who broke the late artist's neck, while begging those peddling the information to desist from it because it was affecting his mental health. He wrote, "I'm so down to the extent that I had to write this up to clear the whole damn story about me going online that I bent my love's neck. This is the craziest and saddest thing that ever happens to me my whole life, that I broke my brother's neck. Seriously, this hurt me so much. What happened about the neck was that when we got to Ikorodu, we were told there was no space to keep his body at the mortuary, and we didn't want him buried that night." Ejo, I want to say something there. I thought Wunmi team said Baba didn't take Mohbad to mortuary, that he just took him to Ikorodu to bury. Ẹ máa bá mi mú point yẹn sílẹ̀. So, and we didn't want him buried that night. So a worker there advised the family to pay for an ambulance and a coffee where we can keep him till morning, and the same ambulance would drive him down to the place of burial. The whole family agreed to the idea because the ambulance that took us to Ikorodu was complaining that they had to leave the same night back to the island. It was only his mom that was not present there that night. Continue. The late singer cousin stressed that the only issue that brought him into the picture was that he paid for the arrangements of the coffee and ambulance. I thought they said it was Baba that went to buy the coffee. Hey, ní ṣoríire. Maintaining that he never knew that the coffee was too small to contain his whole body, to contain Mohbad's body, whole body, yes. The whole family saw his body in the ambulance before leaving for the burial ground in the morning, and no one complained about his head or anything. I didn't go close to the ambulance because I was in shock. So I didn't know of his neck until I saw it online, and that saddened me. The 1 million I sent to his dad is not for him to spend because it was instructed that we should use the money in doing the burial arrangements. But unfortunately, the place we buried him is not nice to me and not secured. So I told his father to use the money to erect a fence for his safety. The whole team and family can testify to this because I have every proof. And I sent his brother the rest of the money when we arrived home. I thought they said they gave the money to Baba. I was the first person that went to Panti to write a statement and called for questioning. You can go to Panti station to ask more about me, not coming online to say what you don't know. Well, I know it is all for content, but God in heaven will judge you. God will judge you, Darosha Onishorire. Tarnishing my image, even with all that I am going through. About the salt, when my father died, ẹ̀yin Wùnmí olòṣì, mo mọ̀ pé wà ń bí kẹ́ máa gbọ́ o. When my father died, a salt was placed on his chest till we arrived, and I was told it was local embalming to keep him fresh Till the whole family arrived. I did the same thing because a lot of people were still coming to see him before leaving to Ikorodu that night. So why are you guys now lying? Ah, irọ́ pa yín kú o. Hey.
Wọ́n fẹ́ cover shenanigans wọn ni, àǹtí mi.
Lastly, about his property and music catalog, Mohbad has a lawyer that control all of these things, and he has a contract with one Rapim. So all of these things are controlled by them, and his car is parked in front of his house. Thank you. So now the question now is this: Wumi's team, you said it was Baba that they transferred the money to. Baba ló gbowó. Secondly, Baba ló lọ ra coffee. Thirdly, sorry, I forgot. Bàbá ni bí ó ṣe kú báyìí ni bàbá gbé lẹ́sẹ̀kẹsẹ̀. Ẹ mọ̀ nǹkan kan nípa iyọ̀. Ní agbára Ọlọ́run, àdúrà tí ń ṣe fún yín náà mo tún fẹ́ ṣe fún yín padà báyìí. Ní agbára Ọlọ́run, gbogbo yín pátápátá, àtọkùnrin inú yín àtobìnrin inú yín tó mòótọ́, gbogbo yín lẹ máa fọwọ́ ara yín gbé àwọn ọmọ sí, lẹ máa fi ọwọ́ ara yín lọ ra pósí tẹ máa fi sin àwọn ọmọ yín lórí pé ẹ mọ òótọ́, ẹ dẹ̀ sọ, ẹ ní ṣí oríire ire o.
Ẹ ṣáà rí pé n balance ọ̀rọ̀ mi ká tó ka news lẹ́ẹ̀kan, torí èmi náà máa tó bọ́lẹ̀ ń sìn. Ẹ̀rí nǹkan tẹ́ kà yìí ń sìn, ṣé aka ló fún wa ni? Aka ló pass information àbí Gistlover ní orí Gistlover náà ti gbé jáde? Ká lórí Gistlover náà ti gbé gbogbo lè jáde ń sìn, a máa sọ pé wọ́n parọ́ kọ́ ni, ní pé wrong information ni. But èèyàn fúnra lára ẹ̀ ló l'account, ó post tán, wá ń deny yẹn. Ìyẹn bẹ́ẹ̀. Ìkejì, èmi ò ní wọn bá wí bí ó bá ṣe pé kí ni, let Wunmi and ìyá Mohbad, if they can do without each other, I swear to my living God ni, and Adura ṣe ráwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn, if they are unable to move with Wunmi again, talk to each other again, they will be forced to come and talk outside. Aláwàláì, kò séèyàn bẹ́ẹ̀ ajá aláwàláì, ẹ̀yin ẹ̀ believe ẹ̀. Ọjọ́ tí Wunmi àti ìyá Mohbad bá ti sí papọ̀ mọ́ pẹ̀lú àdúrà, Dàróṣà ló kéré jù, ìyáláyẹ mélòó ni ìyá ṣe ráwọn ẹ̀jẹ̀ méjèèjì yẹn, ohun tó bá fi lè mú wọn, wọ́n máa sọ, they will be forced to talk. Tó bá mú wọn tán, tọ́jú wọn, cause àwọn náà daft jù. They are the most dafted person ever. Ṣé àdúrà ló fẹ́ sọ pé òun lòún fine? Is he as handsome? Ṣé ìyẹn tó dàbí jẹ̀ńdọ̀ tó bá gbé gbàjú fún yẹ lọ, ẹyọkan ẹyọkan ni kò kàlá kan lọ́ọ́ jẹ, wàá dáhùn lẹ́ẹ̀mẹ́fà. Aláwàláì, kàlá kan ló jẹ wọ́n. Dàróṣà sì lè máa ṣorí kunkun náà pé kínní tó bá fún àdúrà nígbà tí ẹyẹ kan, ó máa yọ ọyún, ó dẹ̀ máa sọ̀rọ̀ mẹ́fà. Ẹ̀yin ẹ jẹ́ káwọn méjèèjì kán má sọ̀rọ̀ mọ́ for a short period of time. Tìbọ́sẹ̀ rẹ̀ ní ẹnu ìgbà tí Mohbad kú ni, just give them, let them have a breathing space within themselves. Ìyá Mohbad and Wunmi, they should not contact each other. You see the fear in Ìyá Mohbad. You see the like she can they cannot do without each other. Why are they following each other all around? Is it not because of the secret? She knew something is in Iya Mohbad's hands. So why are they following themselves up and down? If she knew the so Wunmi, you see Wunmi as ọmọ ọmọ ṣọ́ọ̀ṣì àbí ọmọ evangelist in her own voice, and she said it, she claimed who she is. So you think she can be following Iya Mohbad to church? Is she not a Muslim? Is it not Raimo or Kinikon or Robiat or Zainab is her name on Facebook before she become Cynthia CYC 33? And wò wọ́n tí kò wò èmi o. Let them quit. Kọ́ má sọ̀rọ̀ mọ́. Don't let them be a bestie. Ẹnu ìgbà tí ìyá Mohbad wáyé Mohbad padà ló di pé sí finish. Wunmi she has been studying them for a very long time. Exam tiẹ̀ nìyẹn, and they are jubilating that she requested for more sheet of paper to write statement yesterday. That's bullshit. Your school is wasteless. As far as I'm concerned, that you cannot come outside and talk about what buying your husband, what took the gold that God has given to you, a raw gold, a raw gold that you build for like 5 years before you throw it inside an ocean. Ó dẹ̀ bomi lọ́n ṣojú ẹ̀mí ẹ̀. You are not claiming your husband. Okay, you want to say if Mohbad did not die at home, Wunmi will claim she is his wife. She can never claim. It's just because the game she played kò yá àwọn parent Mohbad. Even Mohbad understand, but the voodoo was still working on him till he gave up as a ghost. Ní kíní ẹ̀ dá lára ẹ̀.
Wunmi can never, and she has never, and nǹkan tá à ń sọ lẹ́nìí that she would traditionally, she's married by traditional stuff. She played the game in between 50-50 chance if possible and anything happen. Thank God I'm not legally married. We don't have a wedding certificate. I have no ring in my hand. I can still claim the have you come and do a proper wedding? Was it not only introduction? Hey, I'm your baby mama. That was what she believed in, even in her body can tell when a camera was going in front of Mama's Mohbad face. Go and watch the video very well. The CTV abi TVC news. Go and look at all her body language is telling it. Ṣé sísanra tó wú sínú ṣòkòtò tó fi fìlà bo fìlà pink bojú ni lẹ fẹ́ sọ ni? That one, does that one looks like she cares a lot about Iya Mohbad, if not because of the secret that she knows that Adura might have tell her mom the truth, tell his mom the truth, and she does not want to go down. She wants to be the father and the mother for Liam, and she knows the father also as well. So what are we now talking about? Just let them, ẹ jẹ́ kán túká for a short, short period of time ti tó, ó tiẹ̀ ti pọ̀ jù. Kí Wùmí wá sọ pé òun lọ lóyìnbó ń sìn, ìyẹn ló máa easy jù. Àwọn aráàlú òyìnbó máa ra mú lọ́wọ́ kan níbẹ̀ yẹn. Iwájú ò ṣe lọ, ẹ̀yìn ò ṣe padà sí, ó dúró sójú kan bí omi adágún ni. 100 50-50 chance ni. Òun náà mọ̀ pé tóun ò bá kú, òun á ṣẹ̀wọ̀n. 100 ẹ̀ wà fún. But ó mọ̀ pé òun láwọn àṣírí àwọn kan lọ́wọ́ tó já àwọn adarí ìlú, àwọn olórí ìlú, àwọn aláṣẹ community kan tó wọ́n fẹ́ ṣẹ̀sín. That is why she has that confidence in her. And they need to protect her. Cause òun náà ní púpọ̀ púpọ̀ lọ́wọ́. Gbogbo àwọn people yẹn ṣe, they know the camera themselves. Wọ́n camera ara wọn náà, wọ́n mú evidence lẹ̀ fúnra lára wọn. They knew. They knew. They are just playing games. Let Ìyá Wunmi and mo ní Ìyá Wunmi. Why is Ìyá Wunmi not proud of her own daughter as a celebrity or yeye she is? Why is she keeping her face? If there is no secret? Why is Karimo now keeping quiet and writing some stuff outside again when she knows the guilty in them, in their family? They are not proud of it. None of them in their family member. Ṣé a máa sọ pé Wùmí ò ní bàbá, kò lẹ́bi bàbá, kò lẹ́bi ìyá kankan yàtọ̀ sí Karimo tán wà Nàìjíríà? They are just running for their life though, because they know they are guilty. Táwọn ọmọ Ìkòròdú bá mú ìyá wọn sọ́wọ́, ikú ni kò ń ṣàrùn. Wọn kì í fi they know the price. If you price, you collect. Làwọn ọmọ Ìkòròdú wọn ò gbọ́ pa, wọn ò gbọ́ nǹkan kan. So àwọn náà forí ara wọn pamọ́ fún ẹbí ni. Okay, ṣé máa tún sọ fún wa pé the information that got to Miss Sister Bukky Jesse when she was narrating the story of Wunmi and Karimo, and Karimo did not debunk any of those things, is either true or lies, and she was just sharing with Bible, if I'm the one that gave you this, if I'm the one that kini kan Wunmi, if you believe it, you are at your own risk. If the thing does not seem to similar to their life biography, it must be same perfect as well said as the information has gotten to her, according to Sister Bukky Jesse, for what she's reading to us on social media platforms. And nobody debunk everything about it. What about the Lagoon, abi it was on Lagoon Hospital? None of them came outside to debunk it, but she went to Gistlover to debunk the letter that is they set her up for more dragons. Are you daft or something? And Darosha as well. Ìyẹn náà wọ́n fẹ́ lọ gbé sádùúrà so that Baba Mohbad will be unable to move on, so that ó máa ṣagídí lórí ọmọ ìgbà òun tún lọ́kùnrin mi. I'm proud of him. He's a musician. That one is not a musician. He's an alujonu rapper. He says nothing. I can't hear him clearly. Ojú ẹ̀ ò ṣeé sọ, ojú ẹ̀ ò ṣeé rí, ẹnu gan ò ṣeé là, gbogbo ẹ̀ gan worse. Ẹ tó wá sọ Bọ́sẹ̀ Alábàárù.
Ajoke, please, let's round up so the others can talk, please.
Okay, my sister. So they are just trying to cover up. They want all the hosts to get tired of everything, both diasporas and Nigerian, but don't give up. Keep pushing and pushing. Whenever you have time, please come online, come on board and talk to us so that we can be able to talk and talk us. If we stop talking, they will stop talking as well. They will stop splitting the truth. And nínú wàhálà yìí náà, nínú à ń sọ̀rọ̀ lójoojúmọ́ ìlò títọ́ tí máa máa jáde. Nígbà tẹ́mi tí wọ́n náà bá fẹ́ bọ́, tán náwó tán fún lọ́ọ̀yà, tí gbogbo ohun tán ní láyé lọ́rùn wọn, lọ́ọ̀yà ti gbà tán. They will later surrender themselves than Going to jail or kán kúkú mọ̀ pé 6 feet everybody náà máa end up sí. This one, they are doing it now. They are just stressing themselves. Is either you go to jail or hanging by death. That's just the case. Final. Simple. Someone else should talk.
Oh, mo ṣe
Thank you so much for your great submission. Be good.
Yeah, thank you. Mo ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan. Darosha tó lóun kọ́ lòun kọ tẹ̀tẹ̀, òun kọ́ lòun kọ kíní sórí wọ́n hack account òun. So ẹni tó hack account ẹ̀ yẹn, òun ló wá mọ̀ pé bàbá ẹ̀ kú, ló mọ̀ pé wọ́n gbéyọ̀ sí bàbá ẹ̀ láyà, ló mọ gbogbo details nǹkan tó ṣẹlẹ̀ sí bàbá ẹ̀. Hacker dẹ̀ lẹ́ni yẹn. Ìtẹ́ tí máa mọ̀ pé wọ́n plan, wọ́n ti plan láti da gbogbo ẹ̀ lé bàbá Mohbad lórí. The same Darosha yìí náà ló sọ pé ìgbà tó ń pe bàbá Mohbad, bàbá Mohbad wà ní beer parlour. Ṣé orí fóònù tó ti ń call, nínú fóònù ló ti rí bàbá Mohbad pé beer parlour ni bàbá Mohbad wà nígbà tó ń call pé nǹkan ṣẹlẹ̀? Ìyá Mohbad la dẹ̀ gbọ́ tó sọ pé òun lòún pe bàbá Mohbad, kò ń ṣe Darosha. So mo wá bó ṣe wá jẹ́ lánàá tó wá di pé Darosha ló wá tó sọ pé òun pe bàbá Mohbad, bàbá Mohbad wà ní beer parlour. Wọ́n tún ó tún allege pé kíní tí wọ́n lọ pé bàbá wọn ò lọ sí police station rárá rárá, àwọn ò lọ sí police station rárá rárá. So mi ò mọ̀ bí àwọn ọlọ́pàá náà ṣe wá gba gbogbo information tí wọ́n wá gbà yẹn, tí wọ́n tiẹ̀ wé wọ́n wé ẹ̀ wò. Èèyàn ní wọ́n hack account òun, ẹni tó hacker tó hack account ẹ̀ mọ gbogbo information nǹkan tó ṣẹlẹ̀ nínú ilé yín. So I don't know at times.
Ọ̀rọ̀ tí Big Gold, ọ̀rọ̀ tẹ́ sọ yìí, àwọn ọlọ́pàá ló yẹ kó béèrè lọ́wọ́ Darosha tó bá pọ́n ní brain.
Because ó sì ń yà mí lẹ́nu.
Àwọn ọlọ́pàá yẹn ló máa ní pé, "Ah, are you whining me or not?" So ọ̀rọ̀ tẹ́ sọ, ọ̀rọ̀ gidi lẹ́sọ̀ o. Bẹ́ẹ̀ ọlọ́pàá ló yẹ kó béèrè lọ́wọ́ Darosha pé ṣé àwọn tó hack ẹ́ ló mọ details ẹ̀, náà mọ bàbá ẹ̀, náà mọ̀ ìyá ẹ̀.
Wọ́n mọ gbogbo details. Wọ́n dẹ̀ mọ̀ kán gbéyọ̀ fún bàbá ẹ̀ lára nígbà tí bàbá ẹ̀ kú, wọ́n hack ẹ̀ ni.
Hacker yẹn good gan.
So ẹ ti máa rí bí tẹ́tí máa mọ̀ pé gbogbo kinní yẹn, wọ́n ti lọ plan bó ṣe fẹ́ di ọ̀rọ̀ yẹn, wọ́n fẹ́ dìlé bàbá lórí. Ìyá Mohbad náà tó ló ń pe family bàbá, ṣé ṣe bó ti àdúrà ti sọ pé òun ò ń ṣe ọmọ bàbá mọ́, so kí ló wá ń pe family bàbá fún? Tí èèyàn bá bímọ méjì, tí ọmọ kan tí kan tó fi ìlara tó fi pa kejì, tó mú ọmọ tó pa kejì, tí wọ́n dẹ̀ mú, tí èèyàn bá yẹ kọ́mọ yẹn gan kó máa lọ, kí wọ́n lọ ṣe bóyá ẹ̀kọ́ ṣe, ọmọ yẹn gan ló máa pààyàn yẹn last fúnra rẹ̀. So tí ìyá Mohbad gan tó ṣe ìṣòrí burúkú, kó bá yẹn pàdúrà gan ló máa pa òun gan fúnra rẹ̀ tó bá yá, because mi mọ bí ọmọ ṣe máa ṣe nǹkan tó máa tó wọ́n pa, wọ́n bá ṣẹ̀ sọ pé wọ́n ní pé ìwọ ló ṣe, tó bá dẹ̀ mọ̀ pé òun kọ́ lòun ṣe, kí ló tó fi accept pé òun lòun ṣe? So far ló dẹ̀ ti accept yẹn, kó lọ bí à consequences ẹ̀ ní nǹkan tí nǹkan tó ju ẹ̀ bá ń bẹ̀, kó mọ̀ pé ara òun gbé ni, because òun kò bá ń ṣe ọmọ tó jẹ́ ìkà ni. Ẹ̀gbọ́n ẹ̀ tó mú ẹ sọ́dọ̀, tó ń tọ́jú ẹ̀, tó jẹ́ kẹ́ mọ̀ pé igi nǹkan tó dilé mímú tó dì í mú gidi nìyẹn, tó fi lọ tẹ́mi fi ṣe lára ẹ̀, tí gbogbo ẹ̀ tó fi dákẹ́ tán. Ò rí ẹni, ò rí fóònù pé bàbá tó bí ẹ lọ́mọ pé, "Daddy mi ò, ẹ máa bọ̀, nǹkan báyìí ṣẹlẹ̀." Kí ìtọ́ tiẹ̀ pè níyàwó bá tiẹ̀ rẹni tó fẹ́ pè. Ìwọ tó wá jẹ́ àbúrò, tó jẹ́ ọmọ ìyá, ọmọ bàbá, ò lè pè pé nǹkan báyìí báyìí máa ń ṣẹlẹ̀, ẹ̀gbọ́n mi, mi máa mọ nǹkan tó ń ṣe, mi máa mọ situation tó wà wáyé, ó máa yé mi o. Nothing. Gbogbo yín kàn ṣẹlẹ̀ ṣe ló kú òru láàrin ara yín, ẹ wá ṣe ló kú ara yín, ẹ wá di kí wá máa sọ̀rọ̀ sí, ẹ wá ń tì síra yín.
Àǹtí Comfort débi báyìí, ẹ ṣe, ẹ ṣe.
Wọ́n tì síra wọn, tì síra wọn, tì síra wọn. So kọ́ múra sí o. Nǹkan tẹ́mi kọ́ mọ̀ ni pé ọmọ tó kú bó ṣe wà yẹn, ẹlẹ́dàá ẹ̀ kò ní fi wọ́n lọ́rùn sílẹ̀ wọ́n títí gbogbo wọn bá ṣe tó tí wọ́n bọ́ síbi tó yẹ kán bọ́ sí. Èyí tó máa kú máa kú, èyí tó máa ya wèrè máa ya wèrè. Ọmọ tó wà níbi tó wà yẹn kò ní fi wọ́n sílẹ̀ rárá rárá ni. Ẹ ṣe
All right.
púpọ̀.
Láti hold on. Ẹ jẹ́ kí lady sọ̀rọ̀. Ọmọ Bọ́láńlé tó wà níbàyí ti pẹ́.
Ẹ jẹ́ kí Ẹ jọ̀ọ́, jẹ́ kí n sọ̀rọ̀ kí n lè bọ́ sílẹ̀ fún.
Ọmọ Bọ́láńlé tó wà níbi ti pẹ́.
Ẹjọ́ ẹni Tọ́lá ní ẹ ti wà ń bí tipẹ́.
Ọmọ Bọ́láńlé, ọmọ Bọ́láńlé ẹ̀ tó wà níbi ti pẹ́.
Ẹjọ́.
Ẹ káàárọ̀, ẹ káàsán o, everybody. Àní fi irú eléyìí gbà o.
Ẹ kú sùúrù. Àǹtí Bọ́láńlé, ẹ kú sùúrù, mo like yẹn ní sùúrù.
Ah, it is well. Ọ̀rọ̀ ọmọ náà ni àní fi irú eléyìí gbà.
Àmín.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ bẹ̀ everybody, let's keep the tempo on. Ẹ má jẹ́ ká give up. These people will feel that they can do more.
Ṣe mo rú àwọn ọmọ burúkú tó máa ti máa rorú nǹkan báyìí pé òkè èmi náà lè ṣe kí n mú jẹ. Ṣe understand? So let's not give up. I know it's a bumpy road, it's gonna be tough, it's gonna be difficult, but we can get through it all. And another thing tí mo fẹ́ béèrè, ẹ jẹ́ ká bi Mr. Muyiwa, is it truly for justice? Because if it's truly for justice, àbá kí ló dé tá a lè gba èèyàn tó wà capable tó lè handle ọ̀rọ̀ yìí? Èmi believe pé no matter the backing tí ọmọ yẹn ní or whoever ní, if there is a true person tó lè fight case yìí, we can still win this case. Because mo rántí pé àbúrò mi contest for election under PDP platform. Ṣe mọ̀ wọ́n dẹ̀ fọwọ́ lágbá lójú lẹ́kọ̀ọ́ yẹn náà ni, but with evidences and with the right person. Àwọn youth yẹn ò sùn o, they insisted pé justice yìí sẹ́, àwọn máa gba mandate àwọn with protest, with so many evidence tó put through. Luckily, wọ́n dẹ̀ rí SAN tó really bá wọn fight case yẹn. In fact, the man didn't really collect much. Ó lóun kàn fẹ́ make sure pé mandate ẹ̀ iṣẹ́ wàá gbà. Ọmọ 30 years old, ó dẹ̀ gba mandate ẹ̀ padà ní Èkó. Kò sí threat tí a gbọ́ o, táwọn èèyàn sọ fún wa pé ẹ fẹ́ fẹ̀mí yín ṣòfò, èló lẹ ní tẹ fẹ́ bá Lagos State ṣe gbá, èló lẹ. I ṣáà insist, I was adamant as well pé no, ibi tó bá máa já sí ló máa já sí, let's go there. Ọlọ́run dẹ̀ gbà fún wa. So I believe that with the right people, with the right evidences, because a lè win case without so many evidences o. And then I need the SAN torí ẹ pé gan, because people have put out so many evidences tó lè nail àwọn people yìí. I still don't know why this case is dragging. Ẹ dẹ̀ má blame ọlọ́pàá. Ta ló ń san salary wọn? Ta ló ń san? Àṣàmẹ́ni tó jẹ́ olórí orílẹ̀-èdè lọ́wọ́lọ́wọ́ yìí, a dẹ̀ mọ àwọn tó ní Lagos State tí ọlọ́pàá àwọn ti ń ṣiṣẹ́, so they will dance to those people's tune. Àwa là nígbà fún wọn. Nígbà tí ọkọ èèyàn kú mysteriously, ọjọ́ tó ń sin òkú, orí ìyàwó wú, ojú ẹ̀ wú. I mean, nobody is asking questions pé kí ló ṣẹlẹ̀ gangan. Ṣó o forí ń gbá ògiri nígbà tí irú ẹ̀ ṣẹlẹ̀, àbí kí ni nǹkan náà gangan? So ẹ má jẹ́ ká give up. I know it's not easy.
Lórí Facebook.
I know it's not easy, but I mean,
Share show lórí Facebook.
So ẹ jọ̀ọ́, evidences, àwọn èèyàn ti sọ oríṣiríṣi, àwọn èèyàn ti bring out a lot of things. Let's put out so many evidences. Ẹ jọ̀ọ́, evidences la need. We can't just win this case by talking, talking, talking. No, we will keep talking so that wọ́n á lè mọ̀ pé a gbàgbé. But ẹ jọ̀ọ́, evidences, we need as many as possible. Irú gbogbo àwọn tó sọ pé àwọn ní voice note last moment tí ọmọ tá à ń sọ yìí, they should put it out as much as they can, because àwọn people yìí, they are highly manipulative. Ó yìí máa ń yà mí lẹ́nu láti rí àwọn gullible set of people tó ń believe in them.
Ẹ bá wa share náà, kò yẹ kó rí bẹ́ẹ̀ náà. Báwo lèèyàn kan ṣe máa bá wa share show lórí Facebook?
So ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ká give up o. Ọlọ́run ò ní jẹ́ ká ṣe lásán lórí ọ̀rọ̀ yìí. Me, I am rooting for real justice. I am rooting. Ẹ jẹ́ ká bi Mr. Muyiwa, is it truly for justice? Kò sí nǹkan tó burú jù tó bá mú every speaker lórí ọ̀rọ̀ yìí, kí wọ́n máa bá wọn ṣe meeting to know what's up, to know what, I mean, what next to do, what steps to take. Kò sí nǹkan tó burú jù. Ẹ à ń disband group kan, à ń ṣe kinní kan kinní kan. Do you really want justice? O wà l'abroad, mélòó ló mọ̀ versus àwọn tó wà on ground? Mélòó ló really mọ̀? So ẹ jọ̀ọ́, ẹ má ẹ̀ka give up. A dẹ̀ ní fi irú eléyìí gbà láéláé lágbára Ọlọ́run. Gbogbo wa ò ní ṣe lásán, àwọn ọmọ wa ò ní ṣe lásán, à ní ṣiṣẹ́ fẹ́lòmíì jẹ. Ẹ ṣé, thank you all.
Ẹ ṣé gan. One minute o. Ẹ jọ̀ọ́, one minute, I'm coming, I'm right back. Hello? Hello?
Hello, Mr. Latisne, ẹ káàsán. Mo kàn fẹ́ contribute sí nǹkan tí madam yẹn sọ. Òótọ́ ló sọ. Èmi gan béèrè lọ́wọ́ dókítà kan bí báyìí. Ó ní tó bá purọ́ pé cardiac arrest ló pa, ó ní á jẹ́ pé ìyàwó ẹ̀ ló pa. Ó ní because tó bá jẹ́ pé ó ṣèṣe, ó wá tún wá ń jà, ó tún ń jà. Ó ní ṣé mo mọ̀ pé ẹni tó wà ní pain, táwọn kan tún máa bá jà, kan tún máa ní lára. Ó ní pressure yẹn á ti pọ̀ jù. Ó ní blood pressure ẹ̀ máa lọ sókè. Ó ní ó ṣàṣọ a lot of things. Ohun tó bá jẹ́ bíbá yìí ni o, Ó níyàwó yẹn òun ni number one suspect kan tó mẹ́rin tó ṣe léṣe. Ó ní ká gbégbà tó ṣèṣe yẹn, wọ́n gbé lọ sí hospital straight, yẹn kan kò bá jà, yẹn kan kò stress ẹ̀, ó lè wà justify pé for the main fact pé ìyàwó ẹ̀ tún bá jà 2 hours, ó tún délé, ìyàwó ẹ̀ tún bá jà. Ìyàwó ẹ̀ dẹ̀ mọ̀ pé ó ṣèṣe, ìyàwó ẹ̀ dẹ̀ tún mọ̀ pé ó ní high blood pressure. Ó ní yẹn lásán. Ó ní ìyàwó ẹ̀ yẹn, ó ní tó bá jẹ́ homicide lọ fẹ́ sọ, ó ní bò tẹ̀ ju second degree murder. Ó ní wọ́n á fún ìyàwó ẹ̀ lọ. Gbogbo ẹni kí ló wá bá wa wò, kí ló tó ṣe ń bàjà ẹni tó ló ṣèṣe, ó wá ń bàjà gbogbo fún ara ẹ̀ ti pa náà. Ó lè dákẹ́ sí ẹ lọ́wọ́ bìkọ́ ó ti ní lára.
Ṣe rí ṣe rí ọ̀rọ̀ tẹ́ sọ?
Gbogbo ó ti mọ̀ tó wà ní Gbogbo organs ara ẹ̀ ti wà in pain already.
Màmá, ṣe rí ọ̀rọ̀ tẹ́ sọ?
Blood pressure ti lọ sókè.
Ẹni sùúrù.
Okay.
Ṣe rí ọ̀rọ̀ tẹ́ sọ, tó bá pé àwọn ọlọ́pàá ní interest, is a very good case for police to investigate. Bàbá, case gidi ló jẹ́ fún ọlọ́pàá láti investigate, very simple one. Tó bá pé àwọn ọlọ́pàá fẹ́ case ìkẹrẹ̀rẹ̀, ó máa fún ẹni ẹ ní promotion. Tó bá pé àwọn ọlọ́pàá máa ń ṣiṣẹ́ gba promotion Nàìjíríà, this is opportunity for IPO tó wà ní in charge case yìí. Yeah, that is working country. Mo ti gbọ́ yín.
Òótọ́ lẹ sọ, because ó ṣèṣe wá ń bá a jà, ó dẹ̀ mọ̀ pé ó ní high blood pressure, provoke ẹ̀ títí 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 tí tó fi kú. Ó wá níwọ̀n mọ ohun tó pa á. Tó bá dẹ̀ ṣe gbogbo test ẹ̀ tó wà lára ẹ̀, toxicology àti everything, ẹ̀ ẹ́ rí i pé gbogbo nǹkan tí Wùmí bá fà, ó wà nínú tó ṣe pa. Ẹ ṣé, ó dàbọ̀.
Yeah. Ẹ jẹ́ tún pa ẹyọ kan tí nǹkan kọ́ ìtìpẹ́. Ó ga ọ́, àwọn ọlọ́pàá ló jẹ́ ló fún wa níṣẹ́ ṣe báyìí, ló fún wa ní gbódídí. Àwọn ọlọ́pàá ni. Tọ́ mọ́mí Comfy.
Ẹ̀gbọ́n, ẹ jẹ́ kí n sọ̀rọ̀ kí n lè bọ́lẹ̀ kí Comfy tó sọ̀rọ̀.
Ó yá.
Ọ̀rẹ́ mo kàn fẹ́ kan tí mo fẹ́ Kọ́lá tẹ̀wọ́ ti sọ̀rọ̀ tẹ́lẹ̀.
Just pick one torí mi gan máa tó kúrò.
Ẹ jẹ́ n kọrin kan kí tó bọ́lẹ̀. Ó ní máa ṣiṣẹ́ lọ, máa ṣe wáyé sí mi. Orin wa ní orin sẹ̀lẹ̀ wa ní God protection ló fi bú, ló kọ fún ìyá Wùnmí, ṣé àdúrà ló kọ fún àbí ìyá àdúrà lánàá? So mo fẹ́ kọrin fún yín, ẹ̀gbọ́n.
Facebook ìyá.
Ó ní màá ṣiṣẹ́ lọ, máa ṣèwáyé sí mi, máa furugbìn olùkórè ń bọ̀. Ojú Olúwa mi wo iṣẹ́ rẹ̀, àwọn áńgẹ́lì mímọ́ ń kọ́ wọn. Ìbá ṣe rere tàbí ibi, èrè iṣẹ́ rẹ̀ ni ìwọ yóò gbà. Everybody, èrè iṣẹ́ wa la máa gbà lórí justice for Mohbad yìí. We will not say more than that. Thank you.
Ṣé gan. Hello.
Hello, Latisne.
Yẹ ṣẹ wà.
Mo wà lórí Facebook, mo wà pa, èmi ni mo share program yẹn, but wọ́n ti remove ẹ̀, so kò sẹ́ni tó lè share program yẹn, wọ́n lẹ̀ ti kọjá yìí yín àbí nǹkan kan.
Olórí Mi ń kọjá yìí, olórí burúkú ni.
Mo wá mo screenshot ẹ̀.
Ẹ máa gbọ́ olórí Mo ti rí Ẹ máa gbọ́, ẹ gbọ́ tèmi.
Mo screenshot ẹ̀, mo ti send ẹ̀ sí.
Olórí burúkú ni Mark Zuckerberg àbí kí lẹ́ ń pè. Ìlara ló ń dà láàmú, ó ń lara TikTok ni, ìlara TikTok ló ń dà láàmú. Ibi tẹ́mi ti rí pé òyìnbó máa ń lara òun ni Mark Zuckerberg yìí. Onílara ni, nítorí níjọ́ tó ti sọ pé kí TikTok kó wá ta TikTok fóun, tí yẹn sọ pé òun ò tà, ìtorí ẹ̀ ló ti ń ni wá lára lórí Facebook. Onílara ni, ẹ má dá lóhùn. Mi ò ṣe nǹkan kan, mi ò kọjá àyè. Ó máa ní mi ò wàhálà ẹ̀. Tó bá report wa báyìí, iṣẹ́ kó béèrè lọ́wọ́ wa pé ń gbọ́ lágbájá report yín o, irọ́ o, kò ní sọ bẹ́ẹ̀, ó kò máa gbé wa lọ ni. Mi ò fọ́ kàn kankan nínú ẹ̀, mi ò mọ gbogbo kan àfi bẹ́ẹ̀ ṣe ń send ẹ̀ sí mi, mi ò mọ níbi tí mo kọjá àyè lọ.
Nítorí ẹ̀ ni mo ṣe ní.
Ẹ má worry jàre, ẹ má dá wọn lóhùn. Olóṣì ní Mark Zuckerberg, onílara ni, ọlọ́ọ̀kanjú, ó fẹ́ ra gbogbo ilé ayé, ó ń lara TikTok, ó ń lara ẹ̀ gbogbo nǹkan tó tọ́. Mi ò ṣeré o, ẹ notice tó tọ́, àwa tá à ń lo Facebook la mọ̀. Ó rí i pé attention ti wà lórí Facebook, ah sorry, lórí TikTok. Ó dẹ̀ rí i pé àwọn èèyàn ń káṣà gbogbo nǹkan tí TikTok fẹ́ ṣe lòun náà fẹ́ máa ṣe ń sìn. Nígbà tó ti ní kó tà fóun, ipe tí ó bá ti tà fóun, òun máa gbé kó lamẹ́ríkà. Àwọn ọ̀hún ní access sí TikTok lamẹ́ríkà very soon.
Wọn ò ní access sí TikTok lamẹ́ríkà.
Ọlọ́run á ṣàánú.
Òun ló fẹ́ gbé kúrò lamẹ́ríkà o.
Àti rà á.
Ẹ náà nítorí pé ó ti ní tí ò bá ta fóun, tí ò bá ta fún,
Amẹ́ríkà government gangan ni.
A máa rà á ní.
ṣé mo parọ́ ni princess?
A máa rà á ní sẹ́ẹ̀.
Even gan bó tà fún gan, Amẹ́ríkà government ṣì wà against ẹ̀ for a reason.
Kò ní ta fún yín lágbára náà, kò ní ta fún disable lóní.
For
A fẹ́ rà á.
Disable ló ní TikTok, kò ní ta fún.
security lamẹ́ríkà government ṣe wà against ẹ̀.
Ẹ Oríyọmí ṣẹ́bi ní pé disable ló ní TikTok.
Kí lẹ rí?
Èmi ò mọ̀, mo ṣáà mọ̀ pé China ni.
Ẹni tó ní TikTok kò ní ẹsẹ̀ méjèèjì.
China ni, China ni.
China ni. So nítorí kíní ni Amẹ́ríkà ṣe wà against.
Orí wheelchair ló máa ń wà.